Ee,
المريض بها.
àkọ́kọ́ ni àṣùkùrù.
الشكر والصبر والإيمان.
Bíní kàdá
الشكر والصبر والإيمان بالقدر. الشكر.
Àṣùkùrù ọpẹ́.
Ọpẹ́.
الشكر.
Gbogbo ipò tó bá wù kó wà láyé, bó bá ti mọ̀ pé ipò tó wà ní ipò tó tún dáa ni ju tàwọn kan lọ, ayé rẹ̀ ò dáa.
الشكر.
Tó bá wá dúpẹ́ nípa rẹ̀, á ó ń béèrè sí ìyà Ọlọ́run ni.
الشكر والصبر والإيمان بالقدر.
Kì í ṣe pé àìdúpẹ́ Ọlọ́run ṣe fìyà jẹ ọ́, ojú wípé orí rẹ̀ ò ní máa pọ̀ sí mọ́.
الشكر والصبر والإيمان بالقدر.
Ìtọ́pẹ̀ ní ọpẹ́, ẹni bá ń dúpẹ́ láyé, ó ń fẹ́ kórè rẹ̀ ó dàgbà sí ni.
الشكر.
Bó bá ní nǹkan ẹyọ kan, bó bá ń dúpẹ́ nǹkan ẹyọ kan yóò di mẹ́wàá.
الشكر.
Ọpẹ́ làkọ́kọ́ tọ́mọ ènìyàn bá ti ń dúpẹ́, kọ́ìlú ní àm. Ọpẹ́ máa ń di orí mọ́lẹ̀ ni.
الشكر قيد للنعم مبتسم دفع النقم، وهي أو هو على ثلاثة: قلبي يدور فعله وفاء، قلبي يدور فعله وفاء.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Kọ́wọ́ yàdó wá làwọn wà ọkọ̀. Àṣùkùrù kẹ́yìndó ní àmì ọpẹ́
الشكر قيد للنعم.
lọ́dọ̀ Ọlọ́run nígbà ń pè lọ́pẹ́
Ọpẹ́ ìgbàdúrà kápẹ́
قيد للنعم.
ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni.
لنعم.
Tàbí ọmọ aláìgbọràn.
Òòrọ̀ ọmọdé wa ń dúpẹ́ ó bì ní.
الشكر قيد للنعم.
Ẹ ọ̀fẹ́ kọ́ lọ́n fún ẹ lọ sí dúpẹ́ ni. Kéyìndó ní ìyá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí máa di orí mọ́lẹ̀ lọ́pẹ́.
للهم.
Mùsítẹ́lì tí mú dákú nìkan.
مبتسم دفع النقام.
Ìtì máa ń lé ìbínú Ọlọ́run kó lu ayé yẹn lọ́pẹ́.
دفع النقام.
Ẹ lọ wo ní àwọn tí wọ́n ń dúpẹ́, ẹ rí i pé bí wọ́n bá kú lulẹ̀ wọn ò ní kú.
دفع النقام.
Tí gbogbo ayé yẹn bá bàjẹ́ nínú ilé tí wọ́n bá ti ń dúpẹ́, inú ilé ayé tí ò ní bàjẹ́.
دفع النقام وهو على ثلاثة.
Ẹlòmíì wá wò pé báwo la ti dúpẹ́.
حياكم الله.
Ṣé mo sá kó tẹ̀síwá kó ṣe alhamdulilayi alhamdulilayi sọ́pẹ́ náà nù.
على ثلاثة.
Aláàtàlá àtàtì.
على ثلاثة.
Fàyà aláàtàlá àtàtì.
وهي على ثلاثة.
Mẹ́ta wá ní ọ̀nà tá a gbà dúpẹ́. Bẹ́ẹ̀ bá dúpẹ́ látara nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò bá òwe Ọlọ́run pàdé.
قلب يدعو فعلى وفاء. قلب يدعو فعلى وفاء.
Àkọ́kọ́ ni kálíbùn ọkàn.
قلبه.
Ìyá máa fọkàn dúpẹ́.
قواكم الله.
Tí ó wo sàkún orí tọ́lọ̀ ń ṣe fún lọ.
Láì fa tẹ̀sùbá.
قلبه.
Yọ máa ń rò lẹ́nu ẹgbẹ́, á Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
حياكم الله.
Ní odidi 2017, mo lè tọ́ka sí oore kan tó ṣe fún mi. Ẹgbàágbèje ni ò lè tọ́ka sí pé oore tọ́lọ̀ ṣe fún mi.
قلب يدعو فعلى وفاء.
Ẹgbàágbèje tí wọ́n sì ní àwọn ò lè tọ́ka sórí Ọlọ́run yìí, báwọn náà bá ronú sí dáadáa, tó bá wo jinlẹ̀ dáadáa, wọ́n mọ̀ pé Ọlọ́run ṣoore fún mi.
قلب يدعو فعلى وفاء. قلب يدعو فعلى وفاء.
Ipò tó wà yẹn tó sọ pé Ọlọ́run ò ṣe dáa fún òun ni, àwọn kan tọrọ rẹ̀.
حياكم الله. الشكر.
Wọ́n bá béèrè lọ́wọ́ ẹni tó ti kú kí àdúrà rẹ̀ yóò ní kọ́lọ́run dáhùn padà sínú ayé.
الله.
Ìwọ wá wà láyé ò dúpẹ́. Èyí rẹ̀ ò pé o mọ́ tó ṣe.
الشكر والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Ọ̀nà kejì tá a gbà dúpẹ́ yẹ́dù
يدعو.
ọwọ́ òmù tẹ̀síwá rẹ̀ ó jí làárọ̀ kùtùkùtù alhamdulilayi. Wọ́n ní tàbí wa Muhammad.
الله عليه وسلم.
Wọ́n ní tó bá jí làárọ̀ òun bá kí wọn àṣùbà tán òun ṣe alhamdulilayi 100 fọlọ́.
الله.
Ó tiẹ̀ gbà mí láàyè ó jẹ́ nsùn dáadáa lánàá.
Nínú ọlá ńlá rẹ̀ ó tún gbà mí láyè mo jíire sóni.
Wọn ò fi kòkó pẹ̀tẹ́ látọjú oorun. Yóò náà.
Ojú oorun lẹlòmíì ti yá wèrè.
Bàbá.
الحمد لله رب العالمين.
Ojú oorun láti lẹlòmíì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Ẹlòmíì jẹsẹ̀ má tọ̀rọ̀ ẹ̀fọ́ látọjú oorun.
حياكم الله الكريم. الشكر.
Wọ́n kún tọ́sẹ̀ lómi lára ní lójú oorun. Ó jí báyìí ó dẹ́lẹ́tẹ̀ ni.
قلب يدو فعلم وفا.
Ẹnìkan lára ó ní wọ́n wẹ̀ fún un lójú oorun nígbà tí ó jí ló bá bá kàn tẹ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Bàbá. Áwà.
ويدو فعلم وفا.
Yẹ́dùn èyí gbọ́dọ̀ fi ọwọ́ dúpẹ́ fọlọ́run.
حياكم الله.
Ọwọ́ bàbá.
Nínú pé àfọwọ́ dúpẹ́ fọlọ́run ni kéèyàn tọwọ́ bá kò kó mú owó kó ṣe sàrà.
حياكم الله الكريم. يدو فعلم وفا.
Sàrà ká máa béèrè sàrà lọ́wọ́ yẹn gbà mí, wọ́n sì ní béèrè gbà mí.
حياكم الله.
Bí àká ìwọ náà wá dàrú, ó jẹ́ kó mẹ́ni ó nídìí sàrà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bàbá. Ẹni wà kàá kàá látọ̀sẹ̀ tó kọjá.
قلب يدو
Ojú rẹ̀ náà ló sì wọ̀ wá, ọwọ́ alásàlátù.
Mọ́ṣáláṣí jímọ̀.
Ó tún lásàlátù tó tẹ̀lé, ó tún wọ̀ wá.
Mọ́ṣáláṣí láti di àkàrà yìí náà.
يدو
Bàtà kan sọ náà lọ́wọ́.
Sáré bàtà kan fi jà.
فعلم وفا.
Ó tún wá wo ibi tó wọ́ bàtà sí, àtàtì gbogbo ayé fi dá mọ̀ pé ibi báyìí ni ìyá alágbájá máa ń bọ́ bàtà.
Wọ́n ti dá mọ̀.
قلب يدو فعلم وفا. قلب يدو فعلم وفا.
Bẹ́ẹ̀ni mi bá ṣèṣì bọ́ bàtà bẹ́ẹ̀ bá ti rí àwọn ìyá alágbájá kọ́ lé bàtà yìí. Wọ́n àti ìrọ̀mù o.
Òyìnbá.
Wọ́n á mọ̀ pé bàtà rẹ̀ ti jáde.
Àtẹ́lẹsẹ̀ wọ́n ti lọ́sẹ̀ kan.
لا إله إلا الله. قلب يدو فعلم وفا.
Yẹ́dùn irú ẹni bẹ́ẹ̀ bá bàtà fúnra lọ́gbọ́n kó fún pé lọ́mọ wọ̀ ọ́.
يدو فعلم وفا.
Èèfà làmú wà fá kọ́líbù.
قلب يدو فعلم وفا.
Ẹlẹ́kẹta ní àlùfáàmù ẹnu.
فعلم وفا.
Ìyẹn gbọ́dọ̀ fi ẹnu sọ pé Ọlọ́run ṣe o.
الحمد لله.
Wọ́n náà sọ pé alhamdulillah.
الحمد لله رب العالمين.
Àṣukúrú wa sọ́bùrù.
الشكر والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Wọ́n náà dúpẹ́ lákàyè tọ́lọ̀ fún ọ.
الشكر والصبر.
Kò wá dúpẹ́ ìmọ̀ tọ́lọ̀ ń jogún fún ẹ.
حياكم الله.
Alhamdulillah.
Dúpẹ́ pé wọ́n náà ń dìde ńlé òun lọ ọjà òun bọ̀ wá.
Bàbá ṣe
الشكر.
Ẹnìkan ẹlòmíì ní wọn dáhùn lóko.
àgbáríkò.
Àìkò sówó ni kò sílẹ̀ ní.
آه.
Ṣèbí ìgbà tó bá wà ní wọ́n tọ́ ọba kò pé ìwọ náà wọ́n lọ́ máa gàgà níwájú ilé.
لا إله إلا الله. الشكر.
Wọ́n wá ní ṣọ́ọ̀bù òun lọ òun bọ̀ wá.
Kò tiẹ̀ tí wọ́n ṣe gàrí ló tà.
Orí kò tí ì da fún un náà ni.
Ó ń ta pálí Indomie kò dá fún.
Tọrọ kọ́bọ̀ yìí tọrọ kọ́bọ̀ yìí ni.
Àpò rẹsì kò dá fún náà. Olóòwò ata kò dá fún.
الشكر والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Ọlọ́run a dúpẹ́ o.
الحمد لله.
Ó ṣe ibi tó bá wa dé.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Àdúgbò tó bá yọ lọ́hùn.
Ìkẹ́lẹ̀ kejì
Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan mẹ́ta.
حياكم الله الكريم.
tọ́mọ ènìyàn bá ti ní
Bàbá.
yóò rí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run.
Yóò rí bí dé sí.
Bó bá ti ń dé yóò máa bá a.
Ẹ bá fà á.
Bí bá ń fà yóò máa tóra wọn. Bí bá ń sa yóò máa gbẹ. Bí bá ń wá yóò máa rí.
Ó Allah.
Òun náà ní asọ́bùrù.
والصبر.
Sùúrù.
والصبر.
Bó o bá ti ní sùúrù, ò lè gbáyé rọrùn.
والصبر.
Bó o bá ti ní sùúrù, ò lè nísinmi lọ́kàn fúnra rẹ̀. Kí là ń pè ní sùúrù? Àtàhámúlù là ń pè ní sùúrù.
Sùúrù.
Àtàhámúlù àmúmára. Bó o bá ti lámúmára, ó kọ ọkọ rẹ lẹ̀, ẹlòmíì ò sì fẹ́, ó sì ní pàdé irú ẹ̀ tó fi kò láyé.
Allah.
Sọ pé bó bá lẹ̀ wọ́n ní bá wọn dáná. Bó bá jáde lọ bá wọn lè bá ń ké yín yóò gbé bí wọn máa bá ṣe Jamiu ṣe sùúrù ìyá rẹ̀ ń bọ̀.
Ọmọ mi máa sunkún mọ́, máa sunkún mọ́, ṣèbí mo ti bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan, ó tó
Má sunkún mọ́ ìyá rẹ̀ ṣe bẹ́ẹ̀ mi nípa.
We managing ourselves.
Bàbá àmàlẹ́jì náà ni.
Bó o bá ti manage ara wa, ó dá nìkan ṣayé.
Ìyàkùnlá.
Ta ló da, ta ni ò da?
Bàbá ẹni tó pé ọ̀dà òun fún ẹ̀gbọ́n òṣùwọ̀n.
Bàbá kan bá láfa kan ò da, òun náà ò da. Ẹni ní gbogbo àwọn ọkùnrin bákan náà, wọ́n ní bàbá rẹ̀ náà bákan náà.
Àà.
Ọkọ rẹ̀ bákan náà, àwọn ọmọ rẹ̀ ọkùnrin bákan náà.
Bákan náà ni á.
Wèrè àtúnṣe lọ́kọ àtìyàwó.
Ee ee.
Wèrè ọkọ òsinmi ìyàwó.
Ìyàwó.
Báwọn méjì ò bá ti wá mánéjì ara wọn, ayé wọn ò dá.
Bàbá.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه واتبع هواه وكان أمره فرطا.
Wàlá aṣọ. Bí a bá ti ní sùúrù fúnra wa, à ní gbádùn ara wa.
Bàbá.
بالغداة والعشي.
Lẹ́gbọ̀n bá ti ní sùúrù fábúrò rẹ̀, wọ́n ní gbádùn ara wọn.
بالغداة والعشي.
Bábúrò bá ti ní sùúrù fún bàdá rẹ̀, wọ́n ní gbádùn ara wọn.
بالغداة والعشي.
Ọ̀rẹ́ méjì náà bá ti ní sùúrù fún ara wọn, wọ́n dọ̀tá gbẹ̀yìn.
بالغداة والعشي.
Aládùúgbò méjì, aládùúgbò òun kọ́lé sápà tún, ẹnì kejì kọ́lé sápà ọ̀sùn, bàbá ní sùúrù fúnra wọn, wọ́n jà káàkiri àwọn ọ̀rọ̀ èdè o.
بالغداة والعشي.
Torí yóò di gbà kan dání síwájú ilé rẹ̀. Kò ló rẹ̀mẹ̀dì yóò lọ́pṣọ̀n.
Èrè síjà ló sì máa bẹ́ẹ̀.
Ẹ̀ ẹ̀ láàárẹ̀ kàbí wà máa ń ṣàkàbí ìwà òkà kéde.
Bàbá. Àgbà
بالغداة والعشي.
Wàlá àṣì yóò ṣẹ̀ ọ́, ìwọ náà ó ṣẹ̀ ẹ́. Ní Yorùbá fi sọ pé sẹ̀mí mójú kú olùkọ́ rẹ̀ kì í ṣe sẹ̀mí bí ọ́.
Bàbá.
Àwọn ọmọ Yorùbá kan ń bẹ mọ̀rúdúrú ni.
Ee.
Àwọn ní ká lọ tì í mọ́lé, kò wúlò mọ́.
Àga fún sẹ́kẹsẹkẹ bí tàbí ọwọ́ lẹ́gbẹ́ wọn.
Nítorí ọ̀tá ọ̀rẹ́ rẹ tó o bá jà tẹ́lẹ̀, nígbà tó o bá jà, nígbà tí nǹkan ṣẹlẹ̀ láàárín yín, kò ríro. Bíbí tó lọ bí pé alágbájá ẹ̀sìn sẹ̀mí lánàá. Kí mo á ṣe ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ báyìí, mi ò mọ àtọ̀ wájú ẹ̀ balẹ̀ ẹ̀ má bínú. Bí wọ́n ti kú òun bẹ́ẹ̀ ni, bóun ti padà sílé ni, ó ṣe é ṣe kó ṣe pé ìgbà náà ni ó ṣe bẹ̀rẹ̀ sí ní náà sí ẹnu ọ̀nà ẹ̀.
مع الذين يدعون ربهم بالغداة والعشي.
A máa ṣẹra wa, àbí ká lọ gbọ́ àmójú kúrò fúnra wa. Bí yẹn bá ní sùúrù yóò pàdé Ọlọ́run dáadáa, àánú Ọlọ́run sì máa bá gbé.
بالغداة والعشي.
Ìka tún lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí.
Bàbá ẹṣẹ́ wo?
Ẹ bàbá ṣe mọ̀lá ṣe kàmáàlú ní ẹ̀ rẹ̀ ni.
Ọ̀yá ayà láti o.
Àtàwọn àti bàbá mọ̀lá ṣe àdàbọ̀ tẹ́ lọ́ọ̀ tààlà.
Yàrá àmì.
Àwọn kan ti tún gbé yìí káàkiri nísìnyí.
Ee.
Mo sì ń sọ lọ́wọ́ àfa mi ní ẹjẹ́ ká lọ sàgbéjẹ mọ́.
Bàbá táwọn tó wá ní tó ti yá.
Èyí tí ò bá kàn wá kò jẹ́ ká dá sí i.
Ee.
Àwọn bàbá tí wọ́n ti ráyè ṣe, tí wọ́n ti gbádùn ilé ayé wọn kan tó kù láyé. Ayé dá wọn mọ̀, Ọlọ́run dá wọn mọ̀, gbogbo tọ́lọ̀ dá ló dá wọn mọ̀ kan tó kù láyé. Wọ́n wá bàbá kàmáyé ló kọ́kọ́ kọ́kọ́ lé kí. Ṣé Ádámọ̀ ló kọ́kọ́ kọ́ bíúdì lé kí? Kí ló kàn wá pẹ̀lú yòó?
Ee. Ẹni ò ní sẹ́tẹ̀lẹ̀ bàbá.
Àwọn tí wọ́n ti ṣiṣẹ́, tọ́lọ́run ti tẹ́wọ́ gba iṣẹ́ wọn, tí wọ́n ti ń bá àwọn Ọlọ́run pàdé.
Bàbá. A.
Èyí tó wá kó sí lórí íńtánẹ́ẹ̀tì káàkiri ni wọ́n fẹ́ dá wàhálà sáwọn bàbá yẹn lọ́rùn ni.
Ó jẹ́ ká fún wọn sọ́jọ́ kọ́ máa wá kànga ni wọn ní sẹ́.
Èwo ni wọ́n ṣe ìwọ́n tó ń pariwo fún bàbá kan ló kọ́kọ́, èwo ló ṣe?
Ẹni ò tí ì rà sílípàsì náà.
يدعون ربهم بالغداة والعشي.
Ẹ jẹ́ lọ ní sùúrù fúnra wa, ká lọ gbà fúnra wa, ẹ jẹ́ gbà fúnra wa o.
بالغداة والعشي.
Ṣé iṣẹ́ tí bàbá Kàmálì dín ní ṣe sáyé la fẹ́ wí ní tàbí nìkan?
بالغداة والعشي.
Ẹgbẹ́ méjì àwọn èèyàn ni wọ́n ká ní kí tí wọ́n sì dàmí lákàánú ayé.
حياكم الله الكريم.
Iṣẹ́ tí mọ̀lá ṣe Fún àwọn àdàbíyà.
Náà.
Torí nísìnyí wọ́n fẹ́ ṣe 100 years tíṣe àdámọ̀ tí wọ́n dá yé.
La ilaha illallah.
100 years tí wọ́n dá yé náà fẹ́ ṣe remembrance ká ṣàdúrà fún wọn. Wọ́n pé 100 ọdún last year. Wọ́n wá fẹ́ ṣàdúrà fún wọn lọ́dún yìí. Ẹni wọ́n fẹ́ ṣàdúrà kó 100 years ti wà nù sáré. Èwo làwọn àdàbíyà yìí ṣe?
La ilaha illallah.
Ẹ jẹ́ lọ, ẹ ti jòkó jù, ẹ jòkó, ẹ ti jòkó, ẹ ti nára jù, ẹ ti nára jù.
بالغداوة والعشي يريدون وجهه.
Mọ̀lẹ́rọ̀ sí kàmáàlú ní àlàálẹ̀. Iṣẹ́ tí wọ́n ti sáyé ó pọ̀ tayọ káwọn kí wọ́n kúrò láyé ká má máa gbọ́ ariwo wọn mọ́.
La ilaha illallah.
Ẹ tó ti nára jù. Ẹ jòkó sórí sí ẹ wá sinmi, ẹ ti sinmi jù.
Bàbá wọ́n sùn, wọ́n sùn,
Ẹ ti sinmi jù.
wọ́n ní ìdájú wa ni.
Ẹ dá máa kúrò yín, ẹ dá máa kúrò pé àdàbíyà ẹ̀ sì ti ní gbogbo ayé. Kò sẹ́ni tí ọmọ bàbá oyún ọdún táwọn ọmọ kan wáyé.
Bàbá.
Mẹ́sẹ̀gì tí mọ̀kúndínrún Markaz ẹ bá pẹ́ àdáwọn náà tọ́lá pàṣẹ fún gbogbo ayé nù nígbè àwọn àdàbíyà ẹjẹ́ àdìdé ńlẹ̀ ẹjẹ́ wà náà ká tají ká mọ̀ pé we still alive.
Bàbá síbẹ̀ láyé àbẹ̀.
Gbogbo ayé ló mọ̀ pé Markaz wà láyé.
Bàbá Markaz.
Bíi 3 years nísìnyí àsinmi pẹ̀lú lẹ́kṣọ̀ nínú Ramadana.
قواكم الله الكريمة.
Lọ́dún tó kọjá àsinmi, lọ́dún yìí àsinmi, gbogbo padà àsinmi, gbogbo ẹ̀dá ń gbọ́ oríṣiríṣi wọ́n máa ń jáde yìí ó túmọ̀ sí pé bàbá yẹn ò kú nù.
لا تعجبا من خلقي كيف هوى بل فعجبا من ظالمي كيف نجا بل فعجبا من ظالمي كيف نجا.
Báyìí bá yàrá. Èyí ò lè mí rí lọ́wọ́. Mọ̀lá ṣe kàmọ́lù ní àlẹ́ àdàbí. Mo bá wà sí wọn tán ní àbá yìí ó ní nàmú. Ó ní àfà wa bàbá wa Sheikh Adam. Ẹ máa ṣe rọ̀dí ọlọ́ọ̀ta. Àkọ́ wọn ń kéwúrí.
لا تعجبا.
Àmọ́ wọ́n gbàgbọ́ ọmọ kéwú wà làwọn. Àwọn òsì kan wọ́n kéwúrí ẹ̀dàkùn kí ni wọ́n ń fàjà.
لا تعجبا من خالقي كيف هو.
Báwa bá ti lọ ní sùúrù ká náà wọ́n bára ká gbà fúnra wa wàhálà ni o.
بل فعجبا من ظالمي كيف نجا.
Nàjà. Nígbà burú láyé káláyì máa kọ̀ lẹ́sìn àwọn tí wọ́n ní mímọ̀.
حياكم الله الكريمة.
Ẹ̀yin onímọ̀ làwọn ń jà yẹ ẹ̀sìn ságbẹ́jọ́ mọ́ wọn sí Kùránì tẹ̀ ń kà fún wa nù. Nǹkan ṣe wọ́n nù.
لا تعجبا من ظالمي كيف هو من خالق كيف هو.
Ó ní ikú ni fún ọmọ kó máa ní ẹ̀dá kan ẹ̀wò mi dáadáa tá ló ga jù ní èmi àti bàbá mi.
لا تعجبا. لا تعجبا من خالقي كيف هو.
Kó máa ní ẹ wò wá dáadáa ta ló ní ta ló fáìn jù ní èmi àti bàbá tó bí mi. Gbogbo màlẹ́kà tọ́lọ́ dání wá sí wò.
Ọmọ àlè ló wọ́n bẹ́ẹ̀.
لا تعجبا من خالقي كيف هو.
Báyìí bá dàbà mi sọ́ọ́lì kẹ́ bá nàjà.
بل فعجبا من ظالم كيف نجا.
Ẹni tó gbọdọ̀ tún yàn ṣe kò gbọdọ̀ fàyè ilẹ̀ fẹ́ni tí ò mọ̀ tó kọ́ máa tún ṣe.
بل فعجبا من ظالم كيف نجا.
Ká lọ sàgbéjá mọ́ o.
حياكم الله.
Ká sì ní sùúrù fúnra wa, ká gbà fúnra wa, ẹbí Ọlọ́run gbé sí ẹja gbà síbẹ̀.
أيها الذي اصبروا.
Bí ẹ bá lè sọ yìí tó bọ́lá wákàtí kan.
اصبروا.
Wọ́n wo tẹlifíṣàn lọ́wọ́ lẹ́nìkan, wọ́n ní kí wọ́n lọ ṣùtù tẹlifíṣàn, wọ́n ṣe play lọ́wọ́, wọ́n ṣe lọ́wọ́ báyìí lọ́ba ya fídíò, wọ́n bá gbé lọ bẹ́ẹ̀ ni tó fẹ́ sponsor wọn ló bá rẹ̀ nìkan tí kiri búrẹ́dì, búrẹ́dì sẹ́là ló bá rí ah ọmọbìnrin wo ló ń kiri búrẹ́dì kọjá yẹn? Ah, wọ́n ní kiri búrẹ́dì díẹ̀, ó sàkiri wájú ń ṣe tẹlifíṣàn náà ni. Àwọn sì bá ara ń bẹ̀ ẹni owó ká mọ́ lápò, ẹni òṣèlówó ó tọrọ lọ́wọ́ ẹni jẹ búrẹ́dì, ẹni òbí tọrọ ó ṣàjókòó àwọn wò ó ní kọ́ lọ́ba wọn wá wá wọ́n wá dé tán ló bá sórí rẹ̀.
اصبروا وصابروا ورابطوا.
Ló bá di búrẹ́dì sẹ́là, gbogbo ayé wa bẹ̀rẹ̀ sí ní wá káàkiri, wọ́n wá wò lòun náà bá tún di níta yẹn wò ká.
واتقوا الله لعلكم تفلحون.
Sùúrù asabiruna humul faizun.
حياكم الله.
Anábọ̀ Muhammad ló sọ bẹ́ẹ̀. Ẹni bá lè ṣe sùúrù yóò jèrè lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tí wọ́n jèrè, àwọn tí wọ́n ní sùúrù ni. Nígbà tó wọn fi àdáwò kan ànábì Ayub.
Ayé
Nígbà wọn sọ fún mi pé Ayuba
ọ̀lẹ́ òwúrà.
oníkó kó o tó dáyé.
حياكم الله.
Òun wá ṣàlàyé nípa àdánwò tí ń bẹ nínú ayé fún àwọn ànábì Ọlọ́run kan.
Ee,
Òun wá sọ fún irú àdánwò tóun fi
ọ̀gá
kàn yàn láyé. Pé ànábì kan wá ń bẹ, mo fẹ́ fi àwọn àdánwò ńláńlá kankan.
حياكم الله.
Wọ́n wá ní Ọlọ́run ṣàlàyé fún wa. Bàtà òun wá ṣàlàyé fún wọn tán, òun wá sọ èrè tí ń bẹ lẹ́yìn àdánwò yìí.
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم فاستجبنا له.
Wọ́n náà ànábì yẹn wá pariwo pé Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ padà yóò gé mi.
وأيوب.
Eléyìí yóò gé mi. Tọ̀hún ní yóò gé mi. Ó lóun ní rárá, òun ti ṣe sọ́ọ̀sù rẹ̀ fún ànábì Ayúbà. Ànábì Ayúbà ló ń fẹ́ fún un.
وأيوب إذ نادى ربه.
Káàdánwò tó dé nìyẹn o. Ànábì Ayúbà bá bẹ̀rẹ̀ sí ní dára ní máa wò pé bí kọ́lọ̀ ń kọ̀ fàdánwò kan o. Bí kọ́lọ̀ ń kọ̀ fàdánwò kan.
نادى ربه.
Ṣètánì wa bọ̀ ló bá lọ bọ́lọ̀ òkè Ọlọ́run bá fàdánwò kan. Ọlọ́run ní sẹ́ tó fẹ́ nù ó ní bẹ́ẹ̀ ni. Ànábì Ayúbà sì ti ń practice àdánwò kádánwò tó dé.
حياكم الله الكريمة. نعم.
Àdánwò bá dé tán, ibi tọ́lọ́run ti kọ́kọ́ hàn lé mọ̀ ní pé ànábì Ayúbà jáde lọ, àwọn ọmọ rẹ̀ jókòó sínú ilé. Lẹ́ẹ̀kan náà, Ọlọ́run bá fún Ṣètánì lágbára. Ṣètánì bá sọ fún ilé pé kí ilé wó gbogbo ọmọ tí ànábì Ayúbà bí pátáláyé àti àwọn ìyàwó rẹ̀ lẹ́yìn rámọ́tà ẹ̀yọ̀ kan tí ò sí nílé. Ilé yẹn bá wó lù gbogbo wọn bá kú lẹ́ẹ̀kan.
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
Adáwọ̀ kan ànábì Ayúbà wa mú mara ẹ̀wọ̀ èèmọ̀ tọ́lọ̀ padà sí mu.
فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معه رحمة من عندنا من عندنا وذكرى للعابدين.
Pàdé. Bẹ́ẹ̀ bá ní sùúrù yóò jèrè Ọlọ́run. Bá a bá ní sùúrù á gbádùn Ọlọ́run. Bá a bá ní sùúrù ní tí ò tó wa tẹ́lẹ̀ á sì tó wa túnṣe kù. Sùúrù lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ Mùsùlùmí. Sùúrù lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ mùmìnì. Sùúrù lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ gbogbo ẹni tó fẹ́ràn.
والصبر
Aṣúkúrú wa sọ́bùrù.
والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Ìṣubú ìtàbùkọ̀ làwọn nàá máa ń da ìmọ̀tán.
بالشكر تبقى له نعماء دائمة.
Kàdàkàdì sọ́bùrù yẹ́dì ní àti àbí sàmárì.
فذاك بالصبر أطيب
Yẹ́dì ní àti àbí. Asọ́bùrù wọ́n ní kí ni máa ṣe fún yàn? Yẹ́dì ní ọmọ ènìyàn tó bá ní sùúrù ẹ lọ ṣẹ́ẹ̀kì ẹ̀. Bí ẹ bá ní sùúrù tó lámùmára gbogbo tọ́lọ̀ ń dá pátá ni ó máa rọlé sọ̀rọ̀ rẹ̀.
Allah.
Bó bá ń ṣe èèyàn wọn ò sì ní rí. Báwọn èèyàn bá ń ṣe nítorí pé òun ò ti rí ni. Báwọn èèyàn bá ń ṣe èèyàn wọn ò sì ní rí bí ṣe wá. Torí pé sùúrù yìí máa ń gba oore fún èèyàn lọ́dọ̀ Ọlọ́run ni.
كذاك بالصبر يجني أطيب
Èso méjì ní bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, èso méjì.
Méjì.
Níbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́lá máa ń kán jẹ fún gbogbo ẹni Ọlọ́run bá fẹ́ ṣàánú ẹ̀.
Méjì.
Bàbá.
Bí Ọlọ́run bá fẹ́ tán náà ìràwọ̀ rẹ̀ ń kán èso ní sí ẹlẹ́nu.
Ayakumullahu al-karim.
Ó wàá mu ẹlòmíì mu omi rẹ̀ orí rẹ̀ wá máa bí tí. Torí grade by grade ni sọ pé bá sórí ìdúrà wa lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olórí ibú gan sórí ibú jura wọn lọ.
Bàbá.
La ilaha illallah.
Ibi tó ti mọ olòṣì ti sakọ. Olòṣì ti tún ṣe rárá, ó tún wá nàjú sókè báyìí. Ó tún igbá ẹ̀ tó ṣe pé egungun àti ẹran ní bẹ́ẹ̀
Olùsí
Allah.
yóò wá tún nà sókè báyìí.
Allah eh.
olùsí olóhùn fẹ́ gara.
Olòṣì tí ò ní ní o, yìí máa tún ṣàkóso owó yóò jẹ́ olòṣì kù ni.
Ń gara.
Kàdá kàbí sọ́ọ̀bù.
كذاك بالصبر يجني
Olórí ní mara wọn.
Bàbá.
Adára wa mọ̀.
Inú àwọn ṣe.
Àwọn eléyìí ikú náà sì dára wọn mọ̀.
Bàbá.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Torí pé bí Ọlọ́run bá ti fẹ́ gbàdúrà ọmọ ènìyàn kan ní èdè Ọlọ́run ti fẹ́ gbàdúrà rẹ̀ ni.
Bàbá.
Èso náà máa ń kán sí yẹn lẹ́nu ni wọ́n wà lọ kán sí lẹ́nu.
Ayakumullah.
Ẹlòmíràn wọ́n kọ̀ fún díẹ̀ sí lẹ́nu báyìí.
Àwọn tó jẹun.
Bó bá ti dé ṣọ́ọ̀bù báyìí, gbogbo àwọn tí wọ́n rí ọjà rẹ̀ tẹ́lẹ̀ wọ́n bá dé. Wọ́n ti wá dé yìí náà yóò ra ata níwọ̀nba tí ó ta náà ni. Àmọ́ àwọn ẹ̀dá kan bẹ, wọ́n bẹ ń ṣọ́ọ̀bù o, wọ́n sì ń ṣọ́ọ̀bù o, ajé òkú bàjẹ́.
Wọ́n sí bẹ́ẹ̀.
Ayakumullah.
Àwọn oríire tó kún un.
كذاك بالصبر يجني أتي بالثمر. كذاك بالصبر يجني أتي بالثمر.
Àìní sùúrù lọ́jọ́ máa wọlé èèyàn káàkiri.
وذاك بالصبر.
Kádàrá rẹ̀ ó kò tẹ́lẹ̀.
كذاك بالصبر.
À orí èèyàn tó tún lọ wá àti olùsílẹ̀ ní ọlọ́ wálé rẹ̀.
كذاك بالصبر.
Ló bá tún lọ kú eyín lérí lọ́sẹ̀ ló bá tún kú lòṣì sí.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Wọ́n ní àyè mọ́tò sí ọmọdé.
Bàbá.
Ẹni ó dolówó náà kọ́ báwo láti mọ̀.
Bàbá.
Wọ́n ní àyè mọ́tò sí ọmọdé, ẹni sáà mọ́tò sí ọmọdé olówó náà.
كذاك بالصبر يجني أتي
Àwọn
Allahu Akbar. Ẹ bá gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Wọ́n yí ilé tó náà pẹ́ lómi agboolé wọn ní òun.
بالثمر.
Àwọn ti mọ alágbolé ó tán náà nù. Wọ́n náà bàbá gbogbo lé ló mọ̀ wọ́n. Wọ́n ní gbogbo ayé.
Gbogbo ilé.
Ẹ bá Yorùbá níbi dáadáa.
كذاك بالصبر
Tọ́lá ní sọ́dọ̀ ìpé gbogbo ilé ló mọ̀ wọ́n, ìràwọ̀ rẹ̀ ojú bẹ́ẹ̀ lọ́nu.
Pẹ̀lú akoto akoto náà.
Nínú mẹ́sẹ̀sán wọ́n tilẹ̀kùn mọ́ mẹ́jọ ẹyọ̀kan nílò.
Ah, Allah.
Àmọ́ bó bá ti ní sùúrù, ibi ó bá dé òde rẹ̀.
يجني أتي بالثمر.
Ọlọ́run bá fẹ́ gbàdúrà èèyàn kan yányá tó bá sórí rẹ̀ tí wọ́n mú wàá fún lẹ́sùn jẹ yóò jẹ ìmí yóò jẹ dídàjì oníbi òun náà ó tún mọ́.
Ní akẹ́tẹ́.
Ìmí ò jẹ tán bó bá ti fún ọ jẹ tán yóò ṣe rire ọmọ tó máa ṣe tó ń jẹ́ tó bá ti jẹ yóò lọ dàpọ̀ má tọ̀ mí.
Ee.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Ṣèbí ọkùnrin tó bí olówó náà ló bólú sí.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Obìnrin tó bí ọba náà ló bí ti ń kólẹ̀ kí.
يجني أتي بالثمر.
Àmọ́ bàbá ní sùúrù kádàrá tó yàn ó pàdé ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Wọ́n fẹ́ lómi ládùúgbò kó máa ṣe àìlè ní sùúrù wò jẹ́.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ lómi bá mú tẹ̀síbà dání bó bá pèsè ẹni márùn yóò sun oorun wákàtí 5.
يجني أتي بالثمر.
Yóò bá sun oorun títí ìwé tó mú dání tí ní ṣàdúrà yóò bá bọ́ omi.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Mọ̀lánà Ṣéhù Ṣáàzàlí. Ó ní ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta wòlíì Ọlọ́run ni wọ́n.
Bàbá.
Ó ní ẹni igi mú di rẹ̀ wá.
Ee.
Ó ní mo ní kí wọ́n ṣe láyé láyé lọ́wọ́ 124,000 fún 124 days. Wọ́n lè ṣe é pé.
Ee.
Ṣé wọ́n lè ṣe láyé láyé lọ́wọ́ 1,000 lójú?
Bàbá ti sísọ ọ̀gbẹ́ni kalẹ̀ láti inú mákẹ́tì.
Olóde kó sí.
Kàtó ń ta tó pọ̀ ju ọ̀tún ẹ̀dùn. Gbogbo òwe ti tutù.
Lẹ́nu mi bá bẹ̀rẹ̀ ohun ẹ̀rọ pé èèyàn mẹ́wàá ní sùn.
Tẹ́ ẹ ní sùn ló lè ṣe wàsífà àbíláṣì ni.
Bàbá.
Ẹlòmíì tún lè fi kùbùrà gbogbo ayé ló kóró tẹ̀sùn àjọ kan ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ó ti bẹ̀rẹ̀ ọdún.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Sùúrù ìmọ̀ gbìyànjú tí ẹ̀ lọ ni.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Àwọn bàbá ńlá wa tí wọ́n ṣàdúrà tó di pé Ọlọ́run jẹ́ wọn ní sùúrù ni wọ́n bá débẹ̀.
حياكم الله.
Bó o bá ní sùúrù ò lè gbádùn ayé ẹ̀. Bó o bá ní sùúrù ò lè gbádùn Ọlọ́run. Bó o bá ní sùúrù ò lè gbádùn gbogbo tó ní. Àyẹ̀mọ́yé lọ́mọ tí ń ṣẹ̀yàn. Ọmọ ní sẹ̀yìn ká tó wá lọ́mọ lọ́mọ. Ẹ́
حياكم الله.
ṣẹ̀bá ọmọ ọlọ́mọ ni wọ́n nà ó lè ná ọmọ rẹ. Ò ní sùúrù fọmọ rẹ, ò ní sùúrù fọmọ ọlọ́mọ.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Àìní sùúrù fọmọ ọlọ́mọ ni ò mọ̀ pé yóò kó fọmọ rẹ lọ́la.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Bẹ́ẹ̀ bá wá ní sùúrù, gbogbo tó ta yóò máa wá wọ́n ní bàbá wa nínú ilé a onísùúrù ni wọ́n.
لا إله إلا الله.
Wọ́n wàá tún fún lóko táwọn òbí ẹ̀ sọ, wọ́n wà ní bàbá àwọn màmá oníwà pẹ̀lẹ́ ni wọ́n.
Bàbá onísùúrù.
Bàbá pẹ̀lẹ́ lóníwà pẹ̀lẹ́, onísùúrù náà pẹ̀lẹ́.
حياكم الله. والمرء إيمانه إن صاب القدر.
Ẹ obìnrin kan lọ, ó lọ bá ọkọ rẹ̀ ní ibi ní Italy bí wọ́n ti jẹun gbádùn ni. Àwọn oúnjẹ tí máa ń kó bá ara nì.
Bàbá tí ó yà lẹ́rà
Bó bá ti pọ̀ jù. Olóyìnbó náà ní too much of everything.
is bad. Bàbá ó báyìí.
Ó wá lọ bá ọkọ rẹ̀ ńbẹ̀, ó wá bá a pẹ̀lú obìnrin kan.
Ee.
Ó wá sí òǹgẹ́ àkókò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ata gbóná wá.
Ee tà.
Ló bá gbé ọbẹ̀ tí ń bẹ níwájú àwọn méjèèjì lórí làwù lórí ọkọ rẹ̀. Gbogbo ayé bá lanu wọn wò títí báyìí pé ó ní tó bá bí ìyá láyà rẹ̀ dà pàdé mi lé. Kàdáàkà.
كذاك ما صبر يجري أطيب الثمر. كذاك بالصبر يجري أطيب الثمر.
Aláàbọ̀ ni bí gbogbo èèyàn máa ń gbádùn wáàsí táwọn ń tẹ́tí tó ń kọ, ìwọ́n ti pẹ̀lú àwọn tí ń ṣe wáàsí ò gbọ́dọ̀ sùn mọ́.
حياكم الله. كذاك بالصبر
Ee, ò gbọ́dọ̀ sùn.
أطيب الثمر.
Ee,
كذاك بالصبر يجري أطيب الثمر.
ìjọ tẹ́ ẹ bá ti rí lẹ́ẹ̀bà tí wọ́n bọ̀ bọ́ báyìí lè sùn gbogbo àwọn èrò ní wọ́n kò wọ́n lọ síbo irú kẹrò.
Bàbá bàbá بالصبر يجري أطيب الثمر.
Ee,
كذاك بالصبر يجري أطيب الثمر.
ní wọ́n sọ fọ́kọ rẹ̀ pé tó bá bí ìyá aláìyá rẹ̀ dá àwọn pàdé mi lé obìnrin tí ò ní sùúrù.
Ee. Ah.
Ọkọ rẹ̀ wá tutù. Àsóníwà pẹ̀lẹ́ ni. Ó ti wá ṣe ọ̀kánjúwà ìkọjá ìdẹ́ta àwọn tí wọ́n wá ń bẹ níbi ó ti dáta lé lérí tí wọ́n bá ọkọ nù ún, wọ́n bá kílìnì ara rẹ̀ pé mọ́tò ilé ìjáde má jà yóò bá ọ báyìí.
Bàbá.
Wọ́n ṣẹ̀ wá kọ́ wọ́n ní ta ló fẹ́ ra yín nù yín? Ó lóun lòún fẹ́. Ó ti wá ní wọ́n bá bí aláya yín dé dá ẹ pàdé mi lé.
لا إله إلا الله.
Èyí ò túmọ̀ sí pé ẹ̀yin ni ìyàwó òun lọ kó ní rárá àwọn bó bá jẹ́ bẹ̀bẹ̀ bá dé ẹ lù mí bẹ̀bẹ̀.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Àìní sùúrù kọ́ bá.
كذاك بالصبر.
Yín wá délé, ó lu ibẹ̀bẹ̀ ṣọ́ọ̀ṣì.
Tọ́. Bẹ̀bí ànábì.
Ọgbà tó sì gbà tó sì.
Bẹ̀bí ànábì.
Ọba yọ ọjà ló yà sá lóhùn.
Hayyakumullah.
Èmi wá rò pé agbára rẹ̀ ká, agbára rẹ̀ ká.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Lòun náà bá bẹ̀rẹ̀, wọ́n wá lura wọn bá ń.
Tọ́.
Èmi àwọn parí ọ̀rọ̀ sí ni pé kẹ́rù rẹ̀ máa lọ. Ìyàwó wá rí pé ọkọ òun bóun bó ti máa ń jẹ́ jù tẹ́lẹ̀ kò jẹ́ jù mọ́. Kẹ́rù rẹ̀ máa lọ ló bá kúnlẹ̀ dákun má bínú. Àṣọ lè ṣe lè tẹ́lẹ̀.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Kò sí ibi tí yóò ti lè jèrè bí ẹ bá ní sùúrù.
كذاك بالصبر يجري أطيب الثمر.
Ọkọ rẹ̀ lè bá ọ faṣọ láì lo oògùn fún.
Bàbá láì jẹ̀fọ́.
Láì Kí n má yẹn jẹ o.
Allah.
Gbogbo tí mo ń ṣe ló ń lẹ́nu sùúrù. Ìlọlé wa, ìlọlé wa, ìlọlé wa, èyí wúlò bá lọ sí náà.
كذاك بالصبر
Ó jáde sùúrù.
Kò sórí ilé bẹ́ẹ̀.
يجني أطيب
Èmi ní obìnrin tó nílá ní tó lówó gan.
لا إله إلا الله.
Gbogbo àwọn tí wọ́n ń kọrin tí wọ́n làmìlaka láyé ni wọ́n máa ń kì í.
أيادكم الله.
Kò wá sí lábẹ́ ọkùnrin. Kò sígbà tí ó bá pè ṣé ewu ẹ̀dá kan bá mi bẹ̀rù ọ̀hún, mo nídìí ọkọ. Mo nídìí adé orí. Mo ní pẹ̀lú gbogbo ọlátọ́lọ́ fún yín náà. Ó ní ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́ yìí tó yín.
Àwọn ẹ̀yin náà, àwa
Eléyìí ò ṣe tó yín. Kò sí tó lè ní láyé.
arákùnrin àà bàbá
Bẹ́ẹ̀ náà ló lọkùnrin náà.
كذاك بالصبر.
Wọ́n dàbí òye bá wọn pé wàá sì ní kàńtà.
كذاك بالصبر.
Sùúrù kẹlá lè fi jọ sọkọ ara wa ṣèyàwó ara wa bá a bá ti ní sùúrù àlè gbádùn ara wa.
كذاك بالصبر.
Bọ́ bá ní sùúrù kò sí tó gbà tí lọ́wọ́ kọ rẹ.
كذاك بالصبر.
Bọ́ bá ní sùúrù kò sí tó gbà tí lọ́wọ́ rẹ.
كذاك بالصبر.
Bọ́ bá ní sùúrù kò sí tó gbà tí lọ́wọ́ ọmọ rẹ.
كذاك بالصبر.
Kò sí tó gbà tí lọ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ bọ́ bá ní sùúrù.
كذاك بالصبر.
Bọ́ bá ṣe wàdùwàdù kó máa jù lọ, yóò dìjà, yóò dà sọ, yóò di wàhálà.
كذاك بالصبر.
Yàgì ní
أطيب الثمر. كذاك بالصبر. أطيب الثمر.
ẹlẹ́ẹ̀kejì nìyẹn, téèyàn bá ń dúpẹ́ fọlọ́
kí dúpẹ́ fún sàtíà
tí ó jẹ́ aláìmoore, àwọn á wò pé àà èyí tọ́lọ́run ṣe yìí náà ti tó.
tó ìyá aláìmoore tí ìṣàlá kẹsẹ́
Wọ́n ní kẹ́nìkan lọ mọ́kà kó lọ dúpẹ́ fọlọ́, ó ní orí tọ́lọ́run ṣe fún òun tí tó bẹ́ẹ̀.
nísìnyí mẹ́ta mẹ́ta
Eré ibú mà ní tó máa nù.
oṣù kọ́lé méjì
Lóhùn nìkan so tẹ́nìkan fẹ́ kọ́ yàrá kan láńlọ́ọ̀dún dà láàmú títí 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 tí gbogbo àwọn oníláárí láyé ló lọ́ọ́ bá wọn sí fún lówó ọkùnrin kọ́.
àwọn ọmọ òsíkì Ọlọ́run sí ìṣòro
حياكم الله.
Tọ́lọ́lọ́run ti ṣe tán, ó ní nígbà tọ́lọ́run bá ṣe tán, ó mọ̀ pé á ń gbọ́ tọ́lọ́run bá ṣe tán nígbà kìí mọ̀.
الله.
بالشكر تبقى له النعماء دائمة. كذاك بالصبر يجني
Àti
ثمري. كذاك بالصبر يجني أطيب الثمر.
ẹlẹ́ẹ̀kejì ní sùúrù.
kejì sùúrù ní bẹ́ẹ̀.
Àwọn ará bóbìnrin bá ń sùúrù bá bá gbà fọ́kọ rẹ̀ yóò kiri ẹ̀ lára wọn.
Allah
Ọkọ ẹ̀ ní orí ẹ̀ pé olórí ìtẹ̀yìn náà dáa, ẹ̀yin tẹ̀ parí.
ẹ̀yin tẹ́ gbádùn ẹ̀sìn ìṣẹ́jẹ́
Ọkọ rẹ̀ wá wò pé ṣé torí pé mo ṣí fìlà lójú rẹ̀ o sì rí pé mo parí.
fọ́dà yàrá lóyún.
Mo wọnú létọ̀ ó rí pé mo parí ó sì bú mi láparí. Mo fà ẹ́ lé kóòtù Ọlọ́run. Wọ́n ti lóun fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́ gbogbo ẹ̀mí kọ́lọ̀ dání màá sí kò ní.
ذاك بالصبر يجني أطيب الثمر.
Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tó ṣorí ire láyé. Ìyá tó bí wọn ló jura lẹ̀ ló sọnù fáwọn ọkọ ẹ̀ ọkọ wọn.
Bàbá
Àwọn bàbá tí wọ́n bí àwọn olórí ire sẹ́, àwọn ìyá wọn ni wọ́n sọnù fún wọn.
bàbá àwọn kọ́
Torí Yorùbá ní bàbá sọnù àní rí e.
حياكم الله في
Ẹ Yorùbá ní sùsùkú kò ní jèrè egún tó tí ikú bá fẹ́ tà ní lọ́rẹ́. Olólówó ni olówó ní láyé wá fẹ́ ṣe àwọn fọmọ òun sì lágbára kóun fún màálù àwọn onímàálù tó ń kẹ̀ mo ní ó ti rí. Ẹ mọ iye èèyàn tí ó kún màálù yìí sì ní kùn à nígbà tí ó bá tàn wọ́n náà kò ní kùn wọ́n ní tòun.
كذاك بالصبر يجني أطيب الثمر.
Wọ́n ní títorí pé ó ní lọ́wọ́ ó sojúṣe tiẹ̀ ni.
يجني أطيب الثمر.
Ọlọ́run ní ká máa kírun, ṣé torí tara rẹ̀ wá ní àbí torí tiwa?
حياكم الله.
Ojúṣe wa ló ní kọ́ wa nù, ó ní ká mọ̀ òun lọ́yẹ̀ kan ojúṣe wa nù, ó ní ká lọ Mọ́kà ojúṣe wa nù, ó ní ká gbàwẹ̀ ojúṣe wa nù, ó ní ká yẹn sàká ojúṣe wa nù ni.
كذاك بالصبر يجني أطيب الثمر.
Ojúṣe rẹ ni kó o ṣe, bóbi yóò bá jèrè láyé yóò sọnù fọ́kọ rẹ̀ ni.
حياكم الله.
Ò ní ní gbéraga, ò ní nífẹ̀ẹ́nu, ò ní láfojúdi, ó ní tẹríba fún, ó wàá gbà fún, ó wàá gbà bọ́lọ̀ ti kọ́ kádàrá rẹ̀.
حياكم الله. الله. أنعم الله عليكم.
Ọ̀tọ̀ lẹni tó ní tí òṣojúṣe rẹ̀, ẹni òṣojúṣe rẹ̀ gan wọn ní agbá létí.
حياكم الله.
Bí ó bá lé sí àìṣojúṣe rẹ̀ ó bá dé, òun náà ni ó jẹ́ nǹkan rẹ̀. Ṣé ó dandan ni kí gbogbo àjọ wọn náà ni? Ṣé dandan ni kájọ jìyà ni?
bàbá.
Ṣé dandan ni ká àwọn àjọ láti wọ́n tán rẹ ní? Bẹ́ẹ̀ ni kan bá ní àtúbọ̀tán rẹ Náà. Bẹ́ẹ̀ ni ká bá lóun fẹ́ ṣe ní bù wá sí ni mo fẹ́ ṣe ní ire.
وذاك بالصبر يجني أتي
Inna rabbaka labil mirsadi.
إن ربك لبالمرصاد.
Ọlọ́run tó ọba tó ní sùúrù, sùúrù ló ti bẹ̀rẹ̀ ní orúkọ rẹ̀ torí pé di sùúrù lọ́dún jòkó.
إن ربك لبالمرصاد.
Ó ti lúgọ tí ń wò wọ́n nù. Bí ìbá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run, ojú Ọlọ́run ni wọ́n ṣe gé ànábì kan mọ́gì.
لبالمرصاد. عليه الصلاة والسلام.
Ó bá lò rí bẹ́ẹ̀ lérí rẹ̀ òpin nù.
حياكم الله الكريم.
Ojú Ọlọ́run náà ní ṣe ń ṣe àwọn ọ̀rẹ́ rẹ̀ síbàsíbò.
إن ربك لبالمرصاد. إن ربك لبالمرصاد.
Ojú Ọlọ́run ló ṣe lé ìtàn ewúrẹ́ ní ìwọ fún ànábì Muhammad.
صلى الله عليه وسلم. أول نبي الله طه محمدا.
Ojú Ọlọ́run ló ṣe sọ ànábì Ibrahim sínú náà.
عليه الصلاة والسلام.
Ìwọ ni kó o tọ́jú ìwà rẹ̀, kó o tọ́jú ojúṣe rẹ̀ fọ́lọ́run, kí wọn náà má pẹ̀lú ẹni tí wọ́n tójú Ọlọ́run hàn ẹ́ lé mọ̀lẹ́.
أذاك بالصبر أتي يتني أتي بالثمر.
Torí sùúrù là fi jèrè Ọlọ́run.
كذاك بالصبر.
Ọlọ́run pè àwọn èèyàn lánàbì kó tó gbé ọ̀pá ànábì lé wọn lọ́wọ́, wọn wà pé 40 ọdún.
حياكم الله.
Èyí ṣe tán kó 40 ọdún kó tó gbé ọ̀pá ànábì lé wọn lọ́wọ́. Ó bá káwọn bá ti ní sùúrù ni.
حياكم الله.
Ẹ̀yin ẹ faradà wò, ẹ faradà wò, ẹ faradà wò, wọ́n tutọ́ sí yẹn la káwọ́ bẹ́ẹ̀ ti ṣe. Kí irú èmi àgbàlagbò mòbí nù yìí.
Onímọ̀
Wọ́n á gbọ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ láì dá kí wọ́n máa jẹ pàtàkì kí lọ́kàn mi pẹ̀lú yín o.
زان البلاد ومن عليها إمام المسلمين عليه إمام المسلمين عليه
Ṣé ìmọ́lẹ̀ àtòkùnkùn jọra wọn ni?
لا يستوي.
Ẹni láyé wà tẹ́lẹ̀ ò láyé wá sán jọra wọn ni.
لا يستوي.
Àlàámá wal basiru la yastawiyan.
حياكم الله.
Ẹni rìnrìn àtẹ afọ́jú sán jọra wọn ni.
والذين لا يعلمون.
Ẹni rí nǹkan wò àtẹni ò rí nǹkan rí. Gbọ́ yé o.
حياكم الله.
Ẹni ó wo nǹkan, ẹni ó wo nǹkan ti rí rí. Àtẹni ò rí nǹkan rí, kò rí rí débi tí ó fi wò ó sán jọra wọn ni.
حياكم الله. أفاكم الله. لا يستوي. إمام المسلمين عليه إمام المسلمين عليه.
Ó sì gbọ́dọ̀ dákẹ́ báyìí kó àwòrán, kó àwòrán. Gbogbo tó bá wù yẹn wí lópin ìgbà tí ẹ̀ bá kí n sọ Ọlọ́run tèmi.
حياكم الله.
Ó wà ní sùúrù, sùúrù ni ló wà fi borí wọn. Wallahu ghalibun ala. Qad ja'ala Allahu.
أمره
Onísùúrù ni ó borí, ọlọ́dà pẹ̀lú tó borí láyé. Ọlọ́dà náà Muhammad.
صلى الله عليه وسلم.
La ilaha illallah. Àkọ́kọ́ ni àṣùkúrù.
الشكر والصبر والإيمان. الشكر والصبر والإيمان. الشكر.
Àṣùkúrù ọpẹ́.
Ọpẹ́. الشكر.
Gbogbo ipò tó bá wù kó wà láyé, bó bá ti mọ̀ pé ipò tó wà ní ipò tó tún dáa ni ju tàwọn kan lọ, ayé rẹ̀ ò dáa.
الشكر.
Tó bá wá dúpẹ́ nípa rẹ̀, ó ń béèrè sí ìyà Ọlọ́run ni.
الشكر والصبر والإيمان بالقدر.
Kì í ṣe pé àìdúpẹ́ Ọlọ́run ṣe fìyà jẹ ọ́, ojú wípé orí rẹ̀ ò ní máa pọ̀ sí mọ́.
الشكر والصبر والإيمان بالقدر.
Ìtọ́pẹ̀ ní ọpẹ́, ẹni bá ń dúpẹ́ láyé, ó ń fẹ́ kórè rẹ̀ ó dàgbà sí ni.
الشكر.
Bó bá ní nǹkan ẹyọ kan, bó bá ń dúpẹ́ nǹkan ẹyọ kan ní ó di mẹ́wàá.
الشكر.
Ọpẹ́ làkọ́kọ́ tọ́mọ ènìyàn bá ti ń dúpẹ́, qaidun lin-ni'am. Ọpẹ́ máa ń di orí mọ́lẹ̀ ni.
الشكر قيد اسم دفع النقم وهي أو على ثلاثة.
Kọ́mọ yàdó fàlàmù wàfà ọkọ̀.
قلبي يدور فعلم وفاء. قلبي يدور فعلم وفاء.
Àṣùkùrù kẹ́yìn ní àmì ọpẹ́
الشكر كيد للنعم.
lọ́dọ̀ Ọlọ́run nígbà ń pè lọ́pẹ́
Ọba ìṣàdúrà bẹ́ẹ̀.
كيد للنعم.
ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni.
للنعم.
Tàbí ọmọ aláìgbọràn.
Òòrọ̀ ọmọdé wa ń dúpẹ́ ó bì ní.
الشكر كيد للنعم.
Ẹ ọ̀fẹ́ kọ́ lọ́n fún ẹ lọ sí dúpẹ́ ni. Kẹ́yìn ló ní ìyá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí máa di orí mọ́lẹ̀ lọ́pẹ́.
للهم.
Mùsítálìtì múdákùn nìkan.
مبتسم دفع النقام.
Ìtì máa ń lé ìbínú Ọlọ́run kó nu ayé yẹn lọ́pẹ́.
دفع النقام.
Ẹ lọ wo ní àwọn tí wọ́n ń dúpẹ́, ẹ rí i pé bí wọ́n bá kú lulẹ̀ wọn ò ní kú.
دفع النقام.
Tí gbogbo ayé yẹn bá bàjẹ́ nínú ilé tó bá ti dúpẹ́, inú ilé ayé tí ò ní bàjẹ́.
دفع النقام وهو على ثلاثة.
Ẹlòmíì wá wò pé báwo la ti dúpẹ́.
حياكم الله.
Ṣé mo sá kó tẹ̀síwá kó ṣe alhamdulilayi alhamdulilayi sọ́pẹ́ náà nù.
على ثلاثة.
Aláàtàlá
على ثلاثة.
fàyà aláàtàlá
وهي على ثلاثة.
Mẹ́ta wá ní ọ̀nà tá a gbà dúpẹ́. Bẹ́ẹ̀ bá dúpẹ́ látara nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò bá òwe Ọlọ́run pàdé.
قلب يدور فعلى وفاء. قلب يدور فعلى وفاء.
Àkọ́kọ́ ni kálíbùn ọkàn.
قلبه
Ìyá máa fọkàn dúpẹ́ tí ó wo sàkún orí tọ́lọ̀ ń ṣe fún lọ.
قواكم الله.
Láì fàtẹ̀sùbà.
قلبه.
Yọ máa ń rò lẹ́nu ẹgbẹ́ á Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
حياكم الله.
Ní odidi 2017 mo lè tọ́ka sí oore kan tó ṣe fún mi. Ẹgbàágbèje ni ò lè tọ́ka sí pé oore tọ́lọ̀ ṣe fún mi.
قلب يدور فعلى وفاء.
Ẹgbàágbèje tí wọ́n sì ní àwọn ò lè tọ́ka sórí Ọlọ́run yìí, báwọn náà bá ronú sí dáadáa, tó bá wo jinlẹ̀ dáadáa, wọ́n mọ̀ bọ́lọ̀ òṣèré fún mi.
قلب يدور فعلى وفاء. قلب يدور فعلى وفاء.
Ipò tó wà yẹn tó sọ pé Ọlọ́run ò ṣe dáa fún òun ni àwọn kan tọrọ rẹ̀.
حياكم الله. الشكر.
Wọ́n bá béèrè lọ́wọ́ ẹni tó ti kú kí àdúrà rẹ̀ yóò ní kọ́lọ́run dáhùn padà sínú ayé.
الله.
Ìwọ wá wà láyé ò dúpẹ́. Èyí rẹ̀ ò pé ò mọ́ tó ṣe.
الشكر والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Ọ̀nà kejì tá a gbà dúpẹ́ yẹ́dù
يدعو
ọwọ́ òmù tẹ̀síwá rẹ̀ ojí làárọ̀ kùtùkùtù alhamdulilayi. Wọ́n ní tàbí wa Muhammad.
الله عليه وسلم.
Wọ́n ní tó bá jí làárọ̀ òun bá kírun àsùbá tán òun ṣe alhamdulilayi 100 fọlọ́.
الله.
Ó tiẹ̀ gbà mí láàyè ó jẹ́ n sùn dáadáa lánàá. Nínú ọlá ńlá rẹ̀ ó tún gbà mí láàyè mo jíire sóni.
Wọn ò fi kòkó pẹ̀tẹ́ látọjú oorun. Yóò náà.
Ojú oorun lẹ́lòmíì ti yá wèrè.
Bàbá
الحمد لله رب العالمين. الشكر.
Ojú oorun láti lẹ́lòmíì ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀.
ẹlòmíì jẹsẹ̀ má tọ̀rọ̀ ẹ̀fọ́ látọjú oorun.
حياكم الله الكريم. الشكر.
Wọ́n kún tọ́sẹ́lòmíì lára ní lójú oorun. Ó jí báyìí ó di ẹlẹ́tẹ̀ ni.
قلب يدور فعلى وفاء.
Ẹnìkan lára ó ní wọ́n wẹ̀ fún un lójú oorun nígbà tí ó jí ló bá bá kàn tẹ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Bàbá káwà.
ويدور فعلى وفاء.
Yẹ́dùn èyí gbọ́dọ̀ fi ọwọ́ dúpẹ́ fọlọ́run.
حياكم الله.
Bàbá.
Nínú pé àfọwọ́ dúpẹ́ fọlọ́run ni kéèyàn tọwọ́ bá kò kó mú owó kó ṣe sàrà.
وواكم الله الكريم. يدو فعلى وفاء.
Sàrà ká wọ́n máa béèrè sàrà lọ́wọ́ yẹn gbà mí, wọ́n sì ní béèrè gbà mí.
حياكم الله.
Bí àká ìwọ náà wá dàrú, ó jẹ́ kó mẹ́ni ó nídìí sàrà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bàbá ẹni wà kàá bàbá tọ̀sẹ̀ tó kọjá.
قلب يدور
Ojú rẹ̀ náà ló sì wọ́ wá, ó wá lásàlátù.
Mọ́ṣáláṣí jímọ̀.
Ó tún lásàlátù tó tẹ̀lé, ó tún wọ̀ wá.
Mọ́ṣáláṣí láti di àkàrà yìí náà.
يدور
Bàtà kan ṣo náà lọ́wọ́.
Sáré bàtà kan fi jà.
فعلى وفاء.
Olúwa wo ibi tó wọ́ bàtà sí, àká tí gbogbo ayé fi dá mọ̀ pé ibi báyìí ni ìyá alábàjẹ́ máa ń bọ́ bàtà.
Wọ́n ti dá mọ̀.
قلب يدور
O.
الحمد لله.
Wọ́n náà sọ fún alhamdulillah.
الحمد لله رب العالمين.
Àṣukúrú wa sọ́bùrù.
الشكر والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Wọ́n náà dúpẹ́ làákàyè tọ́lọ̀ fún ọ.
الشكر والصبر.
Kò wá dúpẹ́ ìmọ̀ tọ́lọ̀ ń jogún fún ẹ.
Alhamdulillah.
Dúpẹ́ pé wọ́n náà ń dìde ńlé òun lọ ọjà òun bọ̀ wá.
Bàbá ṣe
الشكر.
àgbáríkò.
Ẹlòmíì ní wọn dáhùn lóko. Àìkò sówó ní kò sílẹ̀ ní.
Àà.
Ṣèbí ìgbà tó bá wà ní wọ́n tọ́ ọba kò pé ìwọ náà wọ́n lọ́ máa gàgà níwájú ilé.
لا إله إلا الله. الشكر.
Wọ́n wá ní ṣọ́ọ̀bù òun lọ òun bọ̀ wá.
Kò tiẹ̀ tí wọ́n ṣe gàrí ló tà.
Orí kò tí ì da fóun náà ni.
Ó ń ta pálí Indomie kò dáa fún.
Tọrọ kọ́bọ̀ yìí, tọrọ kọ́bọ̀ yìí ni.
Àpò rẹsì kò dáa fún náà. Olóòwò ata dáa fún.
الشكر والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Ọlọ́run a dúpẹ́ o.
الحمد لله.
Ó ṣe ibi tó bá wa dé.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Àdúgbò tó bá wá ní Ọlọ́run.
Nǹkan ẹlẹ́ẹ̀kejì
Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan mẹ́ta.
وقم الله الكريم.
tọ́mọ ènìyàn bá ti ní
Bàbá
yóò rí bí dé sọ́dọ̀ Ọlọ́run.
àà yóò rí bí dé sí.
Bó bá ti ń lé yóò máa bá a.
Ẹ bá fà á.
Bí bá ń fa yóò máa tóra wọn. Bí bá ń sáré yóò máa gbẹ. Bí bá ń wá yóò máa rí.
Ó Allah.
Òun náà ní asọ́bùrù.
والصبر.
Sùúrù.
والصبر.
Bó o bá ti ní sùúrù, ò lè gbáyé rọrùn.
والصبر.
Bó o bá ti ní sùúrù, ò lè nísinmi lọ́kàn fúnra rẹ̀. Kí là ń pè ní sùúrù? Àtàhámúlù là ń pè ní sùúrù.
Sùúrù.
Àtàhámúlù àmúmára. Bó o bá ti lámúmára, ó kọ ọkọ rẹ lẹ̀, ẹlòmíì ò sì fẹ́, ó sì ní pàdé irú ẹ̀ tó fi kò láyé.
Allah.
Sọ pé bó bá lẹ̀ wọ́n bá wọn dáná. Bó bá jáde lọ bọ́n rẹ bá ń ké yín yóò gbé bí wọn máa bá ṣe Jamiu ṣe sùúrù ìyá rẹ ń bọ̀.
Ọmọ mi máa sunkún mọ́, máa sunkún mọ́, ṣèbí mo ti bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan, ó tó tó nígbẹ̀jì, ẹ̀yìn ẹ̀yìn, àdó láti jù láyà, bàbá.
Má sunkún mọ́ ìyá rẹ ṣèbí mi nípa. Ẹ̀ẹ́n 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 láti jù lọ́wọ́. Wọ́n sọ pé nígbà ọ̀tọ̀ ló bẹ̀rẹ̀ tún lé ṣe.
Àyà.
والصبر والإيمان بالقدر. الشكر والصبر والإيمان بالقدر.
Bó o bá ti ní sùúrù, ó kọ́ ìyàwó rẹ lẹ̀.
Bàbá ètò ìbálòpọ̀
Mo ti wí tipẹ́tipẹ́, we managing ourselves.
وواقم الله الكريم.
Bàbá àmánèjì náà ni.
Bó o bá ti má bá a bá ti manage ara wa, ó dá nìkan ṣayé.
حياكم الله.
Ta ló da ta ni ò da?
Bàbá ẹni tó pé ọ̀dà òun fún ẹ̀gbọ́n òṣùwọ̀n.
Bàbá kan bá láfa kan ò da, òun náà ò da.
Ó
Ẹni ní gbogbo àwọn ọkùnrin bákan náà, wọ́n ní bàbá rẹ̀ náà bákan náà, ọkọ rẹ̀ bákan náà, àwọn ọmọ rẹ̀ ọkùnrin bákan náà.
àà bákan náà ní á
Wèrè àtúnṣe lọ́kọ àtìyàwó.
ẹ ẹ
Wèrè ọkọ òsinmi ìyàwó.
ìyàwó
Báwọn méjì ò bá ti wá mánéjì ara wọn, ayé wọn ò dá.
bàbá
وأصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة
Ẹ̀hìn. Ẹ̀hìn.
Wọ́n bẹ̀.
Ẹ̀ ẹ̀ láàárẹ̀ kàn bí wà máa ń ṣàkà bí ìwà wà kéde.
Bàbá. Bàbá
بالغداة والعشي.
Wàlá sí yóò ṣẹ̀ ọ́, ìwọ náà ó ṣẹ̀ ẹ́. Ní Yorùbá fi sọ pé sẹ̀mí mójú kú olùkọ́ rẹ̀ kì í ṣe sẹ̀mí bí ọ́.
Bàbá.
Àwọn ọmọ Yorùbá kan ń bẹ mọ̀rúdúrú ni. Àwọn ní ká lọ tì í mọ́lé kò wúlò mọ́.
Àká fún sẹ́kẹ̀sẹ̀kẹ̀ bí kàbí ọwọ́ lẹ́gbẹ́ wọn.
Nítorí ọ̀tá ọ̀rẹ́ rẹ tó o bá jà tẹ́lẹ̀, nígbà tó o bá jà, nígbà tí nǹkan ṣẹlẹ̀ láàárín yín, orí o. Bíbí tó wá bí pé alágbájá ẹ sì ṣẹ̀mí lánàá. Àkí mo á ṣe ẹsẹ̀ báyìí ẹsẹ̀ báyìí mi ò mọ àtọ̀ wájú ẹ̀ balẹ̀ ẹ̀ má bínú. Bí wọ́n ti kú òun bẹ́ẹ̀ ni, bóun ti padà sílé ni, ó ṣe é sí kó ṣe pé ìgbà náà ni ó ṣe bẹ̀rẹ̀ sí ní náà ṣe ẹ̀mọ́ ọ̀nà ẹ̀.
والذين يدعون ربهم بالغداة والعشي.
A máa ṣẹra wa, àbí ká lọ bá àmójú kúrò fúnra wa. Bí yẹn bá ní sùúrù yóò pàdé Ọlọ́run dáadáa, àánú Ọlọ́run sì máa bá gbé.
بالغداة والعشي.
Ìka tún lọ lọ́wọ́ nísìnyí.
Bàbá ẹṣẹ́ wo?
Ẹ bàbá ṣe mọ̀lánà ṣe kàmáàlú ní ẹ̀rẹ́ rẹ̀.
Ọjọ́ ayé àti
Àtàwọn àti bàbá mọ̀lánà ṣe àádàbọ̀ tẹ́ lọ́ta.
yàrá àmì.
Àwọn kan ti tún gbé yìí káàkiri nísìnyí.
Ee.
Mo sì ń sọ lọ́wọ́ àfa mi ní ẹjẹ́ ká lọ sàgbéjẹ mọ́.
Bàbá táwọn sọ wá ní tó ti yá.
Èyí tí ò bá kàn wá kò jẹ́ ká dá sí i.
Ee.
Àwọn bàbá tí wọ́n ti ráyè ṣe tí wọ́n ti gbádùn ilé ayé wọn kan tó kù láyé. Ayé dá wọn mọ̀, Ọlọ́run dá wọn mọ̀, gbogbo tọ́lọ̀ dá ló dá wọn mọ̀ kan tó kù láyé. Wọ́n wá bàbá kàmáyé ló kọ́kọ́ kọ́kọ́ lé kí. Ṣé Ádámọ̀ ló kọ́kọ́ kọ́ bíúdì lé kí? Kí ló kàn wá pẹ̀lú yòó?
لا إله إلا الله.
Ee. Ẹni ò ní sẹ́tẹ̀lẹ̀ bàbá.
Àwọn tí wọ́n ti ṣiṣẹ́ tọ́lọ́run ti tẹ́wọ́ gba iṣẹ́ wọn tí wọ́n ti ń bá àwọn Ọlọ́run pàdé.
Bàbá. A.
Èyí tó wá kó sí lórí íńtánẹ́ẹ̀tì káàkiri ni wọ́n fẹ́ dá wàhálà sáwọn bàbá yẹn lọ́rùn ni.
Ó jẹ́ ká fún wọn sọ́dọ̀ kọ́ máa wá kànga ni wọn ní sẹ́.
Èwo ni wọ́n ṣe ìwọ́n tó ń pariwo fún bàbá kan ló kọ́kọ́ èwo ló ṣe?
Ẹni ò sí ìdá sílífà fún yàn.
يدعون ربهم بالغداة والعشي.
Ẹ jẹ́ lọ ní sùúrù fúnra wa ká lọ gbà fúnra wa, ẹ jẹ́ gbà fúnra wa o.
بالغداة والعشي.
Ṣé iṣẹ́ tí bàbá Kàmálì dín ṣe sáyé la fẹ́ wí ní tàbí nìkan?
بالغداة والعشي.
Ẹgbẹ́ méjì àwọn èèyàn ni wọ́n ká ní kí tí wọ́n sì dàmí lákàánú ayé.
حياكم الله الكريم.
Iṣẹ́ tí Mọ̀lánà ṣe Adam
الله تعالى.
tí wọ́n ṣe sáyé la fẹ́ wí ni, èwo la fẹ́ sọ bẹ́ẹ̀ tà ní wí. Ó ní di ọmọ kan tó bẹ̀rẹ̀ ju gbogbo ayé lọ.
Bàbá ọmọ tó ń sọdọ́ sọdọ́.
بالغداوة والعشي يريدون وجهه.
Àmọ́ ìmọ̀ràn kan tí mi bá fún àwọn àdàbíyà, ẹ ti tutù jù, ẹ ti jókòó jù,
يريدون وجهه.
ẹ ti jókòó jù. Mẹ́sẹ̀gì mi ṣe Mudirul Markaz ẹ bá sọ̀rọ̀ bí Ọlọ́run ẹ bá ṣàdámọ̀ lọ́wọ́ ẹ. Mẹ́sẹ̀gì lèmi gbà fún wọn fẹ́ pass fún àwọn àdàbíyà.
نعم.
Torí nísìnyí wọ́n fẹ́ ṣe 100 years tíṣe àdámọ̀ tí wọ́n dá yé.
لا إله إلا الله.
100 years tí wọ́n dá yé náà fẹ́ ṣe remembrance ká ṣàdúrà fún wọn. Wọ́n pé 100 ọdún last year. Wọ́n wá fẹ́ ṣàdúrà fún wọn lọ́dún yìí. Ẹni wọ́n fẹ́ ṣàdúrà kó 100 years ti wà nù sáré. Èwo làwọn àdàbíyà ní ṣe?
لا إله إلا الله.
Ẹ jẹ́ lọ ẹ ti jòkó jù, ẹ jòkó, ẹ ti jòkó, ẹ ti nára jù, ẹ ti nára jù.
بالغداوة والعشي يريدون وجهه.
Mọ̀lẹ́nà ṣe Kàmálù dín ní àlàálẹ̀. Iṣẹ́ tí wọ́n ṣe sáyé ó pọ̀ tayọ káwọn ká kí wọ́n kúrò láyé ká má máa gbọ́ ariwo wọn mọ́.
لا إله إلا الله.
Ẹ tó ti nára jù. Ẹ jòkó sórí sí ẹ wá sinmi, ẹ ti sinmi jù.
Bàbá wọ́n sùn, wọ́n sùn,
Ẹ ti sinmi jù.
wọ́n nìjà jí wa.
Ẹ dá máa kúrò yín, ẹ dá máa kúrò pé àdàbíyà ẹ̀ sì ti ní gbogbo ayé. Kò sẹ́ni tí ò mọ bàbá, oyún olú dáhùn mọ̀ kan wáyé.
Bàbá.
Mẹ́sẹ̀gì tí Mudirul Markaz ẹ bá pè àdámọ̀ náà ẹ tọ́lá pàṣẹ fún gbogbo ayé nù ní pé àwọn àdàbíyà ẹjẹ́ àdìdé ńlẹ̀, ẹjẹ́ wà náà ká ká jí ká mọ̀ pé we still alive.
Bàbá síbẹ̀ láyé àbẹ̀.
Gbogbo ayé ló mọ̀ pé Markaz wà láyé.
Bàbá Màlàs.
Bí 3 years ní Àsinmi pẹ̀lú lẹ́kṣọ̀ nínú Ramadana.
قواكم الله الكريمة.
Lọ́dún tó kọjá àsinmi. Lọ́dún yìí àsinmi, gbogbo padà àsinmi. Gbogbo ẹ̀dá ń gbọ́ oríṣiríṣi wọ́n máa ń jáde. Yíò túmọ̀ sí pé bàbá yẹn ò kú nù.
لا تعجبا من خلقي كيف هوى كيف عجبا من ظالمي كيف نجا كيف عجبا من ظالمي كيف نجا.
Bá ní bá yàrá. Èyí ò lè mí rí lọ́wọ́. Mọ̀lá ṣe kàmọ́lù bí ní àlẹ́ àdàbí. Mo bọ́ àṣì wọn tán ní àfà yìí, ó ní nàám. Ó ní àfà wa bàbá wa Sheikh Adam. Ẹ máa ṣe rọ̀dí Ọlọ́run tààlà. Àkọ́ wọn ń kéwúrí.
لا تعجبا
Àmọ́ wọ́n gbàgbọ́ ọmọ kéwú wà làwọn. Àwọn òsì kan wọ́n kéwúrí ẹ̀dàkùn kí ni wọ́n ń fàyà.
لا تعجبا من خالقي كيف هو
Báwa bá ti lọ ní sùúrù ká náà wọ́n bára ká gbà fúnra wa wàhálà ni o.
كيف عجبا من ظالمي كيف نجا.
Máa nítorí burú láyé káláyì máa kọ̀ lẹ́tì àwọn tí wọ́n ní mímọ̀.
حياكم الله الكريمة.
Ẹ̀yin onímọ̀ làwọn ń jà yẹ ẹ̀sìn ságbẹ́jọ́ mọ́ wọn sí Kùránì tẹ̀ ń kà fún wa nù. Nǹkan ṣe wọ́n nù.
لا تعجبا من ظالمي كيف هو من خالق كيف هو.
Ó ní ikú ni fún ọmọ kó máa ní ẹ̀dá kan ẹ̀wò mi dáadáa, ta ló ga jù ní èmi àti bàbá mi?
لا تعجبا لا تعجبا من خالقي كيف هو.
Kó máa ní ẹ wò wá dáadáa, ta ló ní ta ló fáìn jù ní èmi àti bàbá tó bí mi? Gbogbo màlẹ́kà tọ́lọ́ dá ní wá sí rẹ̀.
Ọmọ àlè ló wọ́n bẹ́ẹ̀.
لا تعجبا من خالقي كيف هو.
Báyìí fàájà bá mi sọ́ọ́lì kẹ́ fàájà.
كيف عجبا من ظالم كيف نجا.
Ẹni tó gbọdọ̀ tún yẹn ṣe kò gbọdọ̀ fàyè ilẹ̀ fẹ́ni tí ò mọ̀ tó kọ́ máa tún ṣe.
كيف عجبا من ظالم كيف نجا.
Ká lọ sàgbéjá mọ́ o.
حياكم الله.
Ká sì ní sùúrù fúnra wa, ká gbà fúnra wa, ẹbí Ọlọ́run gbé sí ẹja gbà síbẹ̀.
أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Wá sọ wọ́n wá. Ẹjẹ́ àgbà fúnra wa sùúrù, àmúmọ́ra alápè ní sùúrù.
اصبروا
Bọ́lá wọn bá ṣe sùúrù, ẹ ní bọ́lá wọn ṣe sùúrù púpọ̀, ó dààmú mọ́ra pẹ̀lú wa.
Bàbá ti Nàìjíríà yìí ti lọ́ọ́ buhaya.
اصبروا
Ẹ níbi náà bá yín jẹ́ ẹ níbi náà bá yín jẹ́ dé báyìí.
اصبروا
Ọlọ́run sì ní sùúrù wọn wọ̀ wọ́n báyìí.
اصبروا
Àwọn tí kì í ẹ̀rọ ọmọ bá ní ọmọ lè bí òun lọ ni ẹ̀mí mélòó lọ́wọ́ fi mú yàn ìṣẹ́jú mélòó. Ẹ eré ibú bẹ́ẹ̀ bá ṣe eré ibú ìṣẹ́jú mélòó ní ṣe eré ibú.
اصبروا
Bàbá
اصبروا.
Wọ́n wá gbọ́ lọ́wọ́ wákàtí kan.
لا إله إلا الله. اصبروا
Bí ẹ bá ti fẹ́ sọ yín tó gbọ́ lọ́wọ́ wákàtí kan ni.
اصبروا
Wọ́n wo tẹlifíṣàn lọ́wọ́ lẹ́nìkan wọ́n ní kí wọ́n lọ ṣùtù tẹlifíṣàn wọ́n ṣe play lọ́wọ́ wọ́n ṣe lọ́wọ́ báyìí lọ́ba ya fídíò wọ́n wá gbé lọ bẹ́ẹ̀ ni tó fẹ́ sponsor wọn ló bá rẹ̀ nìkan tí kiri búrẹ́dì sẹ́là ló bá rí ọmọbìnrin wọn ló ń kiri búrẹ́dì kọjá yẹn wọ́n ní kiri búrẹ́dì díẹ̀ ó ṣàkiri wájú ń ṣe tẹlifíṣàn náà ni àwọn sì bá ara ń bẹ̀ ẹni owó ká mọ́ lápò ẹni òṣèré kò tọrọ lọ́wọ́ ẹni jẹ búrẹ́dì ẹni òbí tọrọ ó ṣàjókòó àwọn wò ó ní kọ́ lọ́wọ́ àwọn wà wá wọ́n wá dé tán ló bá sórí rẹ̀.
اصبروا وصابروا ورابطوا
Ló bá di bread seller gbogbo ayé wa bẹ̀rẹ̀ sí ní wákàtí wọ́n wá wò lòun náà bá tún di níta yìí wò ká.
واتقوا الله لعلكم تفلحون.
Sùúrù asabiruna humul faizun anábọ̀ Muhammad ló sọ bẹ́ẹ̀.
حياكم الله.
Ẹni bá lè ṣe sùúrù yóò jèrè lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tí wọ́n jèrè àwọn tí wọ́n ní sùúrù ni. Nígbà tó wọn fi àdáwò kan ànábì Ayub.
ayé
Nígbà wọn sọ fún mi pé Ayúbà
ọ̀lẹ́ òwúrà.
oníkó kó o tó dáyé.
حياكم الله.
Òun wá ṣàlàyé nípa àdánwò tí ń bẹ nínú ayé fún àwọn ànábì Ọlọ́run kan.
Ee, wọ́n sàmì
Tọ́ tọ́.
Òun wá sọ fún irú àdánwò tóun fi kàn yàn Pé ànábì kan wá ń bẹ, mo fẹ́ fi àwọn àdánwò ńláńlá kankan.
nǹkan
حياكم الله.
Wọ́n wá ní Ọlọ́run ṣàlàyé fún wa, àtàtún wá ṣàlàyé fún wọn tán, òun wá sọ èrè tí ń bẹ lẹ́yìn àdánwò yìí.
لا إله إلا وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم فاستجبنا له.
Wọ́n náà ànábì yẹn wá pariwo pé Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ padà yóò dé mi.
وأيوب.
Eléyìí yóò dé mi. Tọ̀hún ní yóò dé mi, ó lóun ní rárá, òun ti ṣe sọ́ọ̀sù rẹ̀ fún ànábì Ayúbà, ànábì Ayúbà ló ń fẹ́ fún un.
وأيوب إذ نادى ربه.
Káàdánwò tó dé nìyẹn o. Ànábì Ayúbà bá bẹ̀rẹ̀ sí ní dára ní bá wò pé bí kọ́lọ̀ ń kọ̀ fàdánwò kan o. Bí kọ́lọ̀ ń kọ̀ fàdánwò kan.
نادى ربه.
Ṣètánì wa bọ̀ ló bá lọ bọ́lọ̀ òkè Ọlọ́run bá fàdánwò kan. Ọlọ́run ní ṣe tó fẹ́ nù ó ní bẹ́ẹ̀ ni. Ànábì Ayúbà sì ti ń practice àdánwò kádánwò tó dé.
حياكم الله الكريمة. نعم.
Àdánwò bá dé tán, ibi tọ́lọ́run ti kọ́kọ́ hàn lé mọ̀ ní pé ànábì Ayúbà jáde lọ, àwọn ọmọ rẹ̀ jókòó sínú ilé. Lẹ́ẹ̀kan náà, Ọlọ́run bá fún Ṣètánì lágbára. Ṣètánì bá sọ fún ilé pé kí ilé owó gbogbo ọmọ tí ànábì Ayúbà bí pátáláyé àti àwọn ìyàwó rẹ̀ lẹ́yìn rámọ́tà ẹ̀yọ̀ kan tí ò sí nílé.
الله.
Ilé yẹn bá wó lù gbogbo wọn bá kú lẹ́ẹ̀kan.
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
Adáwọ̀ kan ànábì Ayúbà wa mú mara ẹwọ èèmọ̀ tọ́lọ̀ padà sí mu.
فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معه رحمة من عندنا من عندنا وذكرى للعابدين.
Pàdé. Bí a bá ní sùúrù yóò jèrè Ọlọ́run. Bá a bá ní sùúrù á gbádùn Ọlọ́run. Bá a bá ní sùúrù ní tí ò tó wa tẹ́lẹ̀ á sì tó wa túnṣe kù. Sùúrù lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ Mùsùlùmí. Sùúrù lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ mùmìnì. Sùúrù lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ gbogbo ẹni tó fẹ́ràn.
والصبر
Aṣúkúrú wa sọ́kúrú.
والإيمان بالقدر. والصبر والإيمان بالقدر.
Ìṣubú ìtàkùkọ̀ làwọn náà máa ń da ìmọ̀tán.
بشكر تبقى له نعماء دائمة.
Kàdàkàbí sọ́bùrì yẹ́dì ní àti àbí sàmárì.
فذاك بالصبر يجني أطيب بالثمر.
Yẹ́dì ní àti àbí. Asọ́bùrù wọ́n ní kí ni máa ṣe fún yàn? Yẹ́dì ní ọmọ ènìyàn tó bá ní sùúrù ẹ lọ ṣẹ́ẹ̀kì ẹ̀. Bí ẹ bá ní sùúrù tó lámùmára gbogbo tọ́lọ̀ ń dá pátá ni ó máa rọlé sọ̀rọ̀ rẹ̀.
Allah.
Bó bá ń ṣe èèyàn wọn sì ní rí. Báwọn èèyàn bá ń ṣe nítorí pé òun ò ti rí ni. Báwọn èèyàn bá ń ṣe èèyàn wọn sì ní rí bí ṣe wá. Torí pé sùúrù yìí máa ń gba oore fún èèyàn lọ́dọ̀ Ọlọ́run ni.
كذاك بالصبر يجني أطيب بالثمر.
Kàdàkàbí
يجني أطيب بالثمر.
èso méjì ní bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, èso méjì
Méjì.
Níbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
tọ́lọ̀ máa ń kán jẹ fún gbogbo ẹni Ọlọ́run bá fẹ́ ṣàánú ẹ̀.
Ah ah.
Méjì.
Bàbá.
Bí Ọlọ́run bá fẹ́ tán náà ìràwọ̀ rẹ̀ ń kán èso ní sí ẹlẹ́nu.
Ayakumullahu al-karim.
Ó wàá mu ẹlòmíì mu omi rẹ̀ orí rẹ̀ wá máa bí tí.
Ah.
Torí grade by grade ni sọ pé bá sórí ire jura wa lọ.
Bẹ́ẹ̀ ni
Àwọn olórí ibú gan sórí ibú jura wọn lọ.
bàbá
La ilaha illallah.
Ibi tó ti mọ olòṣì ti sakọ. Olòṣì ti tún ṣe rárá ó tún wá nájú sókè báyìí. Ìgbà yà tó ṣe pé egungun àti ẹran ní bẹ́ẹ̀ yóò wá tún nà sókè báyìí.
Allah. Allah eh.
olùsí olóhùn fẹ́ gara.
Olòṣì tí ò ní ní o, yìí máa tún ṣàkóso owó yóò jẹ́ olòṣì kù ni.
Ń gara.
Kàdáàkà bí sọ́ọ̀bù.
كذاك بالصبر يجني أطيب بالثمر.
Olóyìn ní máa wọn.
Bàbá
Adára wa mọ̀.
inú àwọn sọ.
Àwọn eléyìí ikú náà sì dára wọn mọ̀.
كذاك بالصبر يجني أطيب بالثمر.
Torí pé bí Ọlọ́run bá ti fẹ́ gbàdúrà ọmọ ènìyàn kan ní dèdè bọ́lá ti fẹ́ gbàdúrà.
Dé ṣọ́ọ̀bù báyìí, gbogbo àwọn tí wọ́n rí ọjà rẹ̀ tẹ́lẹ̀ wọ́n bá dé. Wọ́n ti wá dé yìí náà yóò ra ta níwọ̀nba tí ó ta náà ni. Àmọ́ àwọn ẹ̀dá kan bẹ, wọ́n bẹ ń ṣọ́ọ̀bù o, wọ́n sì ń ṣọ́ọ̀bù o, ajé òkú bàjẹ́.
Wọ́n sí bẹ́ẹ̀.
حياكم الله.
Àwọn oríire tó kún un.
كذاك بالصبر يجني أتي بزمن. كذاك بالصبر يجني أتي بزمن.
Àìní sùúrù lọ́jọ́ ọmọ wọlé èèyàn káàkiri.
وذاك بالصبر.
Kádàrá rẹ̀ ó kò tẹ́lẹ̀.
كذاك بالصبر.
À orí èèyàn tó tún lọ wá àti olùsílẹ̀ ní ọba wálé rẹ̀.
كذاك بالصبر.
Ló bá tún lọ kú eyín lérí lọ́sẹ̀ ló bá tún kú lòṣì.
كذاك بالصبر يجني أتي بثمر.
Wọ́n ní àyè mọ̀tò sí ọmọdé.
Bàbá.
Ẹni ó dolówó náà kọ́ báwo láti mọ̀. Wọ́n ní àyè mọ̀tò sí ọmọdé, ẹni sáà mọ̀tò sí ọmọdé olówó náà.
كذاك بالصبر يجني أتي
Àwọn
Allahu Akbar.
بثمر.
Ẹ bá gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
كذاك بالصبر يجني أتي بثمر.
Oríire tó náà pẹ́ lómi agboolé wọn ní òmò.
حياكم الله.
Wọ́n ti mọ alágbolé ó tán náà nù. Wọ́n náà bàbá gbogbo lé ló mọ̀ wọ́n. Wọ́n ní gbogbo ayé.
Gbogbo ilé.
Ẹ bá Yorùbá níbi dáadáa.
كذاك بالصبر.
Tọ́wá ní sọ́dọ̀ ìpé gbogbo ilé ló mọ̀ wọ́n, ìràwọ̀ rẹ̀ ojú bẹ́ẹ̀ lọ́nu.
Pẹ̀lú akoto akoto náà.
Nínú mẹ́sẹ̀sán wọ́n tilẹ̀kùn mọ́ mẹ́jọ ẹyọ̀kan nílò.
Ah, Allah.
Àmọ́ bó bá ti ní sùúrù, ibi ó bá dé òde rẹ̀.
يجني أتي بثمر.
Bọ́lá bá fẹ́ gbàdúrà èèyàn kan yányá tó bá sórí ire tí wọ́n mú wàá fún lẹ́sùn jẹ yóò jẹ ìmí ò jẹ dídàjì oríire òun náà ó tún mọ́.
Èmi ajẹ́tẹ́.
Ìmí ò jẹ tán bó bá ti fún wọn jẹ tán yóò ṣe rire ọmọ tó máa ṣe tó ń jẹ́ tó bá ti jẹ yóò lọ dàpọ̀ má tọ̀ mí.
Ee.
كذاك بالصبر يجني أتي بثمر.
Ẹ ṣèbí ọkùnrin tó bí olówó náà ló bólú sí.
كذاك بالصبر يجني أتي بثمر.
Ẹ obìnrin tó bí ọba náà ló bí ètí ń kólẹ̀ kí.
يجني أتي بثمر.
Àmọ́ bàbá ní sùúrù kádàrá tó yàn ó pàdé ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
كذاك بالصبر يجني أتي بثمر.
Wọ́n fẹ́ lómi ládùúgbò kó máa ṣe àìlè ní sùúrù wò jẹ́.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ lómi bá mú tẹ̀síbà dání bó bá pèsè ẹni márùn yóò sun oorun wákàtí 5.
يجني أتي بثمر.
Yóò bá sun oorun títí ìwé tó mú dání tí ní ṣàdúrà yóò bá bọ́ omi.
كذاك بالصبر يجني أتي بثمر.
Mọ̀lánà Ṣéhù Ṣáàtàlí. Ó ní ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta wòlíì Ọlọ́run ni wọ́n.
Bàbá.
Ó ní ẹni igi mú di rẹ̀ wá. Ó ní mo ní kí wọ́n ṣe láyé láyé lọ́wọ́ 124,000 fún 124 days. Wọ́n lè ṣe ó pé. Ṣé wọ́n lè ṣe láyé láyé lọ́wọ́ 1,000 lójú?
Bàbá ti sísọ̀bù ẹni kalẹ̀ láti inú mákẹ́tì. Ká tó fọ́ ọtún ọ̀tún ẹ̀dùn. Gbogbo òwe ti tutù.
Ẹlòmíì bá bẹ̀rẹ̀ ohun ẹ̀rọ pé èèyàn mẹ́wàá ní sùn. Ṣé ẹ ní sùn ló lè ṣe wà síbà àdídásí ni?
Bàbá.
Ẹlòmíì tún lè fi kùbùrà gbogbo ayé ló kóró tẹ̀sùn àjọ kan ṣe la ilaha illallah la ilaha illallah la ilaha illallah. Ó ti bẹ̀rẹ̀ ọdún.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Sùúrù kí máa ń gbìyànjú tí yẹn lọ ni.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Àwọn bàbá ńlá wa tí wọ́n ṣàdúrà tó di pé Ọlọ́run jẹ́ wọn ní sùúrù ni wọ́n bá débẹ̀.
حياكم الله.
Bó o bá ní sùúrù ò lè gbádùn ayé ẹ̀. Bó o bá ní sùúrù ò lè gbádùn Ọlọ́run. Bó o bá ní sùúrù ò lè gbádùn gbogbo tó ní. Àyẹ̀mọ́yé lọ́mọ tí ń ṣẹ̀yàn. Ọmọ ní sẹ̀yìn ká tó wá lọ́mọ lọ́mọ. Ẹ́
حياكم الله.
ṣẹ̀bá ọmọ ọlọ́mọ ni wọ́n nà ó lè ná ọmọ rẹ. Ò ní sùúrù fọmọ rẹ, ò ní sùúrù fọmọ ọlọ́mọ.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Àìní sùúrù fọmọ ọlọ́mọ ni ò mọ̀ pé yóò kó fọmọ rẹ lọ́la.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Bẹ́ẹ̀ bá wá ní sùúrù, gbogbo tó ta yóò máa wá wọ́n ní bàbá wa nínú ilé a onísùúrù ni wọ́n.
لا إله إلا الله.
Wọ́n wàá tún fún lóko táwọn òbí ẹ̀ sọ, wọ́n wàá ní bàbá àwọn màmá oníwà pẹ̀lẹ́ ni wọ́n.
Bàbá onísùúrù.
Wọ́n bá pè é lóníwà pẹ̀lẹ́, onísùúrù náà pẹ̀lẹ́.
حياكم الله. والمرء إيمانه إنصاف القدر.
Ọkùnrin kan lọ, ó lọ bá ọkọ rẹ̀ ní ibi ní itri bí wọ́n ti jẹun gbádùn. Àwọn oúnjẹ tí máa ń kó bá ara nì.
Bàbá tí ó yà lẹ́bà.
Ó bá ti pọ̀ jù. Olóyìnbó náà ní too much of everything.
Is bad. Bàbá ó báyìí.
Ó wá lọ bá ọkọ rẹ̀ ńbẹ̀, ó wá bá a pẹ̀lú obìnrin kan.
Ee.
Ó wá sí òǹgẹ́ àkókò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ata gbóná wá.
Ee tọ̀.
Ló bá gbé ọbẹ̀ tí ń bẹ níwájú àwọn méjèèjì lórí làwọ̀ lórí ọkọ rẹ̀. Gbogbo ayé bá lanu wọn wò títí báyìí pé ó ní tó bá bí ìyá láyà rẹ̀ dà pàdé mi lé. Kàdáàkà.
كذاك وصبر يجني
Kàdáàkà bí
صبر يجني
Aláàdọ́ni bí gbogbo èèyàn máa ń gbádùn wá sí táwọn ń tẹ́tí tó ń kọ ìwọ́n ti pẹ̀lú àwọn tí ń ṣe wá sí ò gbọ́dọ̀ sùn mọ́.
Bàbá.
كذاك بالصبر
Ee, ò gbọ́dọ̀ sùn.
أتي
Ee. Ìjọ tẹ́ ẹ bá ti rí lẹ́bà tí wọ́n bọ̀ bọ́ báyìí lè sùn gbogbo ẹ̀rù ni wọ́n kò ń lọ síbo irú kòtò.
Bàbá bàbá.
كذاك بالصبر يجني يأتي بالثمر.
Ee. Nínú sọ fọ́kọ ẹ̀ pé tó bá bí ìyá láyà rẹ̀ dá àwọn pàdé mi lé obìnrin tí ò ní sùúrù.
Ee. Ah.
Ọkọ rẹ̀ wá tutù. Àsóríwà pẹ̀lẹ́ ni. Ó ti wá ṣe ọ̀kánjúwà ìkọjá ìdẹ́ta àwọn tí wọ́n wá ń bẹ níbi ó ti dáta lélẹ́rí tí wọ́n bá ọkọ nù ún, wọ́n bá kílìnì ara rẹ̀ pé mọ́tò ilé ìjáde má jà yóò bá ọ báyìí.
Bàbá.
Wọ́n ṣẹ̀ wá kọ́ wọ́n ní ta ló fẹ́ ra yín nù yín? Ó lóun lòún fẹ́. Ó ti wá ní wọ́n bá bí aláya yín dé dá ẹ pàdé mi lé.
لا إله إلا الله.
Ìyóò túmọ̀ sí pé ẹ̀yin ni ìyàwó òun lọ́kọ ní rárá ló bá jẹ́ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ dé ẹ lù mí bẹ̀bẹ̀.
كذاك بالصبر يجني يأتي بالثمر.
Àìní sùúrù kọ́ bá.
كذاك بالصبر.
Ìyún wa délé, ó lù mí bẹ̀bẹ̀ ṣọ́ọ̀ṣì.
Tọ́. Àbẹ̀bí ànábì, àbẹ̀bí ànábì, ẹ̀yà kúrúlá.
Ọgbà tó sì gbà tó sì. Ọba lọ. Ó yà lóòrùn asá lóòrùn.
Èmi wá rò pé agbára rẹ̀ ká, agbára rẹ̀ ká.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Lòun náà bá bẹ̀rẹ̀, wọ́n wá lura wọn bá mú.
Tọ́.
Èmi àwọn apáyé ọ̀rọ̀ sí ni pé kẹ́rù rẹ̀ máa lọ. Ìyàwó wá rí pé ọkọ òun mú òun bó ti máa ń jẹ́ jù tẹ́lẹ̀ kò jẹ́ jù mọ́. Kẹ́rù rẹ̀ máa lọ ló bá kúnlẹ̀ dákun má bínú mi. Aṣọ lè ṣe lè tẹ́lẹ̀.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Kò sí ibi tí yóò ti lè jèrè bí ẹ bá ní sùúrù.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Ọkọ rẹ̀ lè bá ọ faṣọ láì lo oògùn fún.
Bàbá láì jẹ̀fọ́.
Láì sí ìpín nígbẹ́rẹ́.
كذاك بالصبر.
Bàbá wọn
Á máa sí ẹja àrọ̀ máa hàn lọ́n tú.
Bàbá
كذاك بالصبر.
Láì ṣẹja àrọ̀ fún ẹ bá mi rọ̀ ọ́.
كذاك بالصبر
wọn tún máa dídé lójú. Bàbá.
يجني أتي بالثمر.
Bá ọ bá ní sùúrù tó gbà fún ọkùnrin ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Bàbá.
Kò sí bẹ̀rẹ̀ láàárín wa.
لا إله إلا الله.
Bàbá, I understand.
Obìnrin náà yóò sí rìn.
Tọ́.
Bó bá ní sùúrù ẹ wá gbà á.
I understand, bàbá.
Yóò bọ́ sí korodo yóò wúlẹ̀ kan náà pé á ọmọ yìí àbí kí n má yẹn jẹ o.
Ee.
Gbogbo tí mò ń ṣe ló ń jẹ́ ní sùúrù. Ìlọlé wa, ìlọlé wa, ìlọlé wa, eyín wúlò bá lọ sí náà.
كذاك بالصبر
Ó jẹ́ mùsùlùmí.
Kò sóríire bẹ́ẹ̀.
يجني أتي بالثمر.
Èmi ní obìnrin tó nílá ní tó lówó gan.
لا إله إلا الله.
Gbogbo àwọn tí wọ́n ń kọrin tí wọ́n làmìlaka láyé ni wọ́n máa ń kì í.
أيادكم الله.
Kò wá sí lábẹ́ ọkùnrin. Kò sígbà tí ó bá pè ṣéwù ẹ̀dá kan bá mi bẹ̀rù ọ̀hún, mo nídìí ọkọ. Mo nídìí adé orí. Mo ní pẹ̀lú gbogbo ọlátọ́lọ́ fún yín náà. Ó ní ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́ yìí tó yín.
Àwa ẹ̀yin náà, àwa
Eléyìí ò ṣe tó yín. Kò sí tó lè ní láyé.
arákùnrin, àà bàbá.
Bẹ́ẹ̀ náà lọkùnrin náà.
كذاك بالصبر.
Wọ́n dàbí òye bá wọn pé wàá sì ní kàńtà.
كذاك بالصبر.
Sùúrù kẹlá lè fi jọ sọkọ ara wa ṣèyàwó ara wa bá a bá ti ní sùúrù àlè gbádùn ara wa.
كذاك
Ṣe iná ò tí tó.
Tí ìṣọ́lá jẹsẹ́.
Wọ́n ní kẹ́nìkan lọ mọ́kà kó lọ dúpẹ́ fọlọ́. Ó ní orí tọ́lọ̀ ń ṣe fún òun ò tí tó bẹ́ẹ̀.
Nísìnyí mẹ́ta mẹ́ta.
Eré ní ibú mà ní tó máa mú.
Oṣù kọ́lé méjì.
Lóhùn nìkan ṣo tẹ́nìkan fẹ́ kọ́ yàrá kan. Láńlọ́ọ̀dún dà láàmú títí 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 tí gbogbo àwọn oníláárí láyé ló lọ́ọ́ bá wọn sí fún lówó.
Àwọn ọmọ òsíkì Ọlọ́run sí ìṣòro.
Orí kọ́. Tọ́lọ́lọ́run ti ṣe tán, ó ní nígbà tọ́lọ́run bá ṣe tán, ó mọ̀ pé á ń gbọ́ tọ́lọ́run bá ṣe tán nígbà tó yá wọn.
بالشكر تبقى له النعماء دائمة. كذاك بالصبر يجني
Àti àmì.
ثمره. كذاك بالصبر يجني
Ẹlẹ́ẹ̀kejì ní sùúrù.
Kejì sùúrù ní bẹ́ẹ̀.
Àwọn ará bóbìnrin bá ń sùúrù bó bá gbà fọ́kọ rẹ̀ yóò kiri ẹ̀ lára wọn.
Allah.
Ọkọ ẹ̀ ní orí ẹ̀ pé olórí ìtẹ̀yìn náà dáa.
Ẹ̀yin tí ẹ̀ gbádùn.
Ẹ̀yin tẹ̀ parí.
Ẹ̀sìn ìṣẹ́jẹ̀.
Ọkọ rẹ̀ wá wò pé ṣé torí pé mo ṣí fìlà lójú rẹ̀ o sì ní pé mo parí.
Wọ́n dà ní àbá lórí.
Mo wọnú létọ̀ orí pé mo parí ó sì kú mi lápárí.
Ah. Ah.
Mo fà ẹ́ lé kóòtù Ọlọ́run. Wọ́n ti lóun fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀mí kọ́lọ̀ dání màá sí kò ní sí.
ذاك بالصبر يجني أتي
Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tó ṣorí ilé láyé. Ìyá tó bí wọn ló jura lẹ̀ ló sọnù fún àwọn ọkọ ẹ̀ àwọn ọkọ wọn.
Bàbá.
Àwọn bàbá tí wọ́n bí àwọn olórí irinṣẹ́, àwọn ìyá wọn ni wọ́n sọnù fún wọn.
Bàbá. Àwọn kọ́.
Torí Yorùbá ní bàbá sọnù àní rí e.
حياكم الله الكريم.
Ẹni Yorùbá ní sùsùkú kò ní jèrè ekú tó tí ikú bá fẹ́ tà ní lọ́rẹ́. Olólówó ni olówó ní láyé wá fẹsẹ̀ àwọn fọmọ òun sì lágbára kóun fún màálù àwọn onímàálù tó ń kẹ̀ mo ní ó ti rí. Ẹ mọ iye èèyàn tí ó kún màálù yìí sì ní kùn á nígbà tí ó bá tàn wọ́n náà kò ní kùn wọ́n ní tó kù
كذاك بالصبر يجني أتي بالثمر.
wọ́n ní títorí pé ó ní lọ́wọ́ ó sojúṣe tiẹ̀ ni.
يجني أتي بالثمر.
Ọlọ́run ní ká máa kírun ṣé torí tara rẹ̀ wá ní àbí torí tiwa?
حياكم الله.
Ojúṣe wa ló ní kọ́ wa nù, ó ní ká mọ̀ òun lọ́yẹ̀ kan ojúṣe wa nù, ó ní ká lọ Mọ́kà ojúṣe wa nù, ó ní ká gbàwẹ̀ ojúṣe wa nù, ó ní ká yẹn sàká ojúṣe wa nù ni.
كذاك بالصبر يجني أتي بالثمر.
Ojúṣe rẹ ni kó o ṣe, bóbi yóò bá jèrè láyé yóò sọnù fọ́kọ rẹ̀ ni.
حياكم الله.
Ò ní ní gbéraga, ò ní nífẹ̀ẹ́nu, ò ní láfojúdi, ó ní tẹríba fún, ó wàá gbà fún, ó wàá gbà bọ́lọ̀ ti kọ́ kádàrá rẹ̀.
حياكم الله. الله. أنعم الله عليكم.
Ọ̀tọ̀ lẹni tó ní tí òṣojúṣe rẹ̀, ẹni òṣojúṣe rẹ̀ gan wọn ní agbá létí.
حياكم الله.
Bí ó bá lé sí àìṣojúṣe rẹ̀ ó bá dé, òun náà ni ó jẹ nǹkan rẹ̀. Ṣé ó dandan ni kí gbogbo àjọ wọn náà ni? Ṣé dandan ni kájọ jìyà ni?
Bàbá.
Ṣé dandan ni ká àwọn àjọ láti wọ́n tán rẹ ní? Bẹ́ẹ̀ ni ká bá ní àtúbọ̀tán rẹ̀ òun wá sí ló ń wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ká bá lòun fẹ́ wọlé wọ́ sí ni mo fẹ́ wà jẹ́ náà. Bẹ́ẹ̀ ni ká bá lòun fẹ́ ṣe ibú wá sí ni mo fẹ́ ṣe ríre.
كذاك بالصبر يجني أتي
Inna rabbaka labil mirsadi.
إن ربك لبالمرصاد.
Ọlọ́run tó ọba tó ní sùúrù, sùúrù ló fi bẹ̀rẹ̀ ní orúkọ rẹ̀ torí pé di sùúrù lọ́dọ̀ jòkó.
إن ربك لبالمرصاد.
Ó ti lúgọ tí ń wò wọ́n nù. Bí ìbá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run, ojú Ọlọ́run ni wọ́n ṣe gé ànábì kan mọ́gì.
لبالمرصاد. عليه الصلاة والسلام.
Ọba lórí rẹ̀ lérí rẹ̀ òpin nù.
حياكم الله الكريم.
Ojú Ọlọ́run náà ní ṣe ń ṣe àwọn ọ̀rẹ́ rẹ̀ síbàsíbò.
إن ربك لبالمرصاد. إن ربك لبالمرصاد.
Ojú Ọlọ́run ló ṣe lé ìtàn ewúrẹ́ ní ìwọ fún ànábì Muhammad.
صلى الله عليه وسلم. أول نبي الله طه محمدا
Ojú Ọlọ́run ló ṣe sọ ànábì Ibrahim sínú náà.
عليه الصلاة والسلام.
Ni wọ́n ní kó o tọ́jú ìwà rẹ̀, kó o tọ́jú ojúṣe rẹ̀ fọ́lọ́run, kí wọ́n náà má pẹ̀lú ẹni tí wọ́n tójú Ọlọ́run hàn ẹ́ lé màláì.
كذاك بالصبر أتي يجني أتي بالثمر.
Torí sùúrù là fi jèrè Ọlọ́run.
كذاك بالصبر.
Ọlọ́run pè àwọn èèyàn lánàbì kó tó gbé àkọ́pá ànábì lé wọn lọ́wọ́, wọn wà pé 40 ọdún.
حياكم الله. Ogójì ọdún.
Ogójì ọdún kó tó gbé ọ̀pá ànábì wọn lọ. Ó bá káwọn bá ti ní sùúrù ni.
Ẹ̀yàkùnlá.
Ẹ̀yin ẹ faradà wò, ẹ faradà wò, ẹ faradà wò, wọ́n tutọ́ sí ẹ la káwọ́ bẹ́ẹ̀ ti ṣe. Kí irú èmi àgbàlagbò lòbí nù yìí. Wọ́n á gbọ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ láì dá kí wọ́n máa jẹ pàtàkì lọ́kàn mi pẹ̀lú yìí o.
Bàbá.
زال البلاد ومن عليها إمام المسلمين عليها
Ee.
إمام
المسلمين عليها.
Ṣé ìmọ̀lẹ̀ àtòkùnkùn dára wọn ni? Ẹni láyé wà tẹ́lẹ̀ ò láyé wá sájọra wọn. Àlàámá wal basiru la yastawiyan. Ẹni rìnà àtẹ afọ́jú sájọra wọn ni.
والذين لا يعلمون.
Ẹni rí nǹkan wò àtẹni ò rí nǹkan rí. Gbọ́ yé o.
حياكم الله.
Ẹni ó wò nǹkan ti rí rí. Àtẹni ò rí nǹkan rí. Kò rí rí débi tí ó fi wò ó sọ́jọ́ra wọn ni.
أفاكم الله لا يستوي. إمام المسلمين عليه
Ó sì gbọ́dọ̀ dákẹ́ báyìí kó máa wòran kó máa wò wọ́n. Gbogbo tó bá wù yẹn wí lọ́pìn ìgbà tí ẹ̀ bá kí n sọ Ọlọ́run tèmi.
حياكم الله.
Wà á ní sùúrù, sùúrù ni ló wà fi borí wọn. Wallahu ghalibun ala.
أمره.
Qad ja'ala Allahu.